Àwọn gbogbo àwọn nǹkan tí mo ní àtowó, wọ́n gbà lọ. Kódà ṣe náà sọ pé.
So èmi ò sí ilé lọ́jọ́ yẹn, èmi pẹ̀lú ìyàwó mi lọ sí.
That particular building tí mo sọ pé ètò àná apá ọ̀tún.
Kí wa lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà nínú ilé yìí, mú kí wa pé a kú déédé àsìkò yìí o, àsìkò bójú ọjọ́ ti rí, a kú ìgbádùn òpin ọ̀sẹ̀, àsìkò ìgbádùn ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun tó tún bẹ̀rẹ̀ lónìí tí í ṣe ọjọ́ Sunday, ọjọ́ 11 oṣù kẹjọ ọdún 2024. A kú ìgbádùn o, àsìkò bójú ọjọ́ ti rí. Orí ìkànnì Bàbá Gbàgede Mọ̀ TV lórí YouTube náà lẹ́wà o, àti orí ìkànnì Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook. A wà lórí TikTok náà, à ń jẹ́ Bàbá Gbàgede Mọ̀. Bákan náà, Gbàgede Mọ̀_22 là ń jẹ́ lórí TikTok, lórí Instagram. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ wo tú tí ọmọ Nàìjíríà ń pa ní oríṣiríṣi fúnra wọn. Fúlàní la rí o tá a fi ń pariwo. Àṣàwọn míì wà náà tí wọ́n ti ń kàṣà Fúlàní nínú Yorùbá àti Yíbò. Bẹ́ẹ̀ ni àwọn kan tiẹ̀ wá ṣé bí Yorùbá bọ̀, wọ́n ní a kì í gbélé ẹni ká fọrùn rọ̀ ọ́, àmọ́ àwọn eléyìí gbélé wọn, wọ́n fọrùn rọ̀ o, nítorí pé àwọn ajínigbé ti tàwọn tá a fẹ́ wò yìí, àwọn ẹni aburú tẹ̀ wojú wọn yìí, ajínigbé pọ́nbélé ni wọ́n o. Ara àwọn tó jí gbélé wò yìí o, tó àwọn tí wọ́n jí gbé yìí, inú ilé wọn ni wọ́n ti wọlé jí gbé wọn o. Àwọn ẹni aburú máa bá mi ṣòro. Àwọn ẹni aburú tẹ̀ wojú wọn yìí, inú ilé wọn, inú ilé àwọn èèyàn ni wọ́n ń wọ̀ lọ níjẹ̀bú o láti lọ́ọ́ máa jí wọn gbé. Bẹ́ẹ̀ ni oríṣiríṣi àwọn tí wọ́n wá ti jí gbé, wọn á gbowó lọ́wọ́ ẹbí wọn, wọn á tún pa wọ́n dànù. Ṣùgbọ́n àwọn kan wà torí kó yọ. Irú arákùnrin tẹ̀ wojú rẹ̀ yìí, wọ́n jù sí kànga, àmọ́ lọ́n padà yọ o. Àwọn kan àti gbé wọn wá rí tí wọ́n ń wú òkú àwọn tí wọ́n sin nílẹ̀ẹ́lẹ̀. Ṣé ẹ rántí wọn? Ẹ o, ọwọ́ ti wá tó gbogbo wọn yí ká báyìí pátá. Olórí wọn ní Ifeanyi tí í ṣọmọ Yíbò. Ẹ báwo ni ṣíṣe kú àti báwo lọ́bẹ̀ ṣe bẹ́ẹ̀? Ẹ wá nǹkan fìdílé ní pẹ̀tẹ́pẹ̀rẹ́ nínú ilé yín àbí níbi iṣẹ́ yín o, kẹ́ ẹ gbọ́ báwo ni iṣu ṣe kú àti báwo lọ̀bẹ ṣe bẹ́ẹ̀. Ẹ máa bá wa ká lọ, ẹ wá gbọ́ aburú o táwọn èèyàn ṣe ní ìlú Ìjẹ̀bú Òde àti Ìjẹ̀bú Igbó, bí wọ́n ti ṣe ń wọlé jí àwọn èèyàn gbé, tó jẹ́ pé wọ́n á sì gbowó lẹ́wọ́ ẹbí wọn, wọ́n á tún pa wọ́n pàápàá lẹ́yìn owó ràbàtì ràbàtì. Àwọn eléyìí ò ń béèrè owó kékeré o, owó ńlá, mílíọ̀nù mílíọ̀nù ni. Bá a bá sọ pé àwọn kan ti ń káṣà àwọn Fúlàní, àárò pérọ́ ni. Àwọn Yíbò pure làwọn eléyìí o. Yorùbá ẹyọ kan bí méjì ló wà nù wọn. Wọ́n rí bí mẹ́ta gbé lọ nínú wọn tẹ́lẹ̀, méjì ni wọ́n rí gbé tẹ́lẹ̀, ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ṣe ọ̀tẹlẹ̀múyẹ́ lé wọn lórí, gbogbo àwọn tí wọ́n sá lọ pátá lọ́wọ́ ti tó báyìí pátá. Ẹ wá máa bá wa ká lọ, ẹ tún gbọ́rọ̀ lẹ́nu ọ̀gá ọlọ́pàá, ẹ gbọ́ nǹkan táwọn náà sọ. Afọ̀rọ̀ wé àwọn tí wọ́n jí èèyàn wọn gbé, afọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, afọ̀rọ̀ wá ẹnìkan tó rí kó yọ tí wọ́n jí gbé tí wọ́n jù sí kànga. Arákùnrin tẹ̀ ń wò yìí, òun ni wọ́n jí gbé tí wọ́n jù sí kànga, àmórí padà kó yọ o. Lẹ́yìn tán ti gbà ìmọ̀ye owó ni wọ́n dé ni wọ́n jù sí kànga. Bóun náà ti wá ṣe sí, ẹ sunkún bẹ́ẹ̀ bá gbọ́rọ̀ lẹ́nu arákùnrin yìí. Ó yá, ẹ jáde lọ kí má bòpò lọ́lẹ̀ olóró. Ẹ wá lọ́ọ́ gbọ́ ìrírí ayé tòní o, eléyìí tó ga jù, ó ga ga ga, ó ga jù.
Kí lórúkọ ọmọ yẹn gan-an?
Elizabeth lórúkọ ẹ̀, Adélájà. Ẹ ṣe olóòtú. Ní àkọ́kọ́ ìgbà tó máa kọ́ wá sílé wa, ṣe ni wọ́n á rọ̀gbé máa tọkọ mi mọ́lé. Tó bá wa nú ilé, gba nǹkan tó ń gbà lọ́wọ́ wa tóbi 10 million gbà yẹn, tó ń gba gold mi, wọ́n gba àwọn dúkìá, àwọn gbogbo àwọn nǹkan tí mo ní àtowó, wọ́n gbà lọ. Kódà ṣe náà sọ pé wọ́n máa pa ọkọ mi gbà yẹn, wọ́n á ní kó jọ kó má pa wọ́n pé wọ́n ti gba owó. Ìgbà tó tún wá second time, daddy wa ti kọ́lé wọn, ibẹ̀ là ń gbé lọ́jọ́ yẹn. Bá ṣe dé lálẹ́ yẹn, àwa nú mọ́tò. Ẹ̀mí yẹn sọ pé kí n bọ́lẹ̀, ẹ̀mí yẹn ní kí n má bọ́lẹ̀. Mo ṣàbára mi ń sọ, ara mi ń gbọ̀n bọ́ mi get ara mi. Bọ́ later ni mo bọ́lẹ̀, bí daddy wa náà ṣe bọ́lẹ̀ nìyẹn. Mo ìwọlé, wọn á ní kí Èlí ọmọ Làtífà pé kó ṣílẹ̀kùn kó lọ fa gel. Wọ́n dẹ̀ ṣílẹ̀kùn lóòótọ́, wọ́n fa gel yẹn. Ìgbà tí máa gbóhùn sound gel yẹn, mo rí pé gel yẹn kì í ṣe pé bóyá ṣe ló fẹ́ kú, ó kàn blink ni, ẹ kò blink, ṣe ló fẹ́ kú, ṣe ló kò kú, ó ṣe sí. Wọ́n á sọ fún daddy pé, "À, Gentleman, ara ń fún mi o pé díẹ̀díẹ̀ o, ẹ má ti bọ́ta o, pé something is going on níta o. Wọn á ní kò sí nǹkan kan mọ ìbọ́ta nìyẹn pẹ̀lú ọmọ yẹn kọ̀ pé Eli ṣé ò fa ṣókì ni? Wọ́n láwọn fa ṣókì mọ ìbọ́ta nìyẹn. Ìmọ̀ padà wọn dé bá wọn kọ̀ fún wọn nígbàjú ni. Mo ní yé yé yé, à ó lè ó lè ó lè rọ́bìn rọ́jọ́, ẹ ṣàánú mi. Ṣe nìkan mú mi mọ́lẹ̀ tó gba góòdì lọ́wọ́ mi tó gbé sí bíbá. Later ẹnìkan náà tó wá bá mi tó ní tó ṣà ń threaten mi, tó ń threaten mi. Mo gbé owó fún un. Owó kan náà wà lọ́wọ́ daddy wa nu mọ́tò inú ilé náà ti gbà lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ó ní ṣé really? Mo ní really ni, pé kódà mi sí ìlú rárá. 1.5 million ní gold yẹn. Owó tó gbà lọ́wọ́ wa ń gbà yẹn, wọ́n tún gba 900,000 kan ní mọ́tò. But àkọ́kọ́ yẹn tó bíi ₦10 million pẹ̀lú àwọn gold tí mo dé kódé láti Saudi àti àwọn owó tó ń gbà lọ́wọ́ mi, owó iṣẹ́ bíi ọjọ́ 3 náà gbà lọ́wọ́ mi jọ yẹn. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọjà mi náà gbà lọ́jọ́ yẹn. Ìgbà tó ń wá táwọn kan yẹn, àwọn méjì ló wọlé, àwọn kan wà ń tà. Ìgbà tí mo fẹ́ máa sọ̀rọ̀, wọ́n ní tí bá pariwo pé àwọn máa pa mí ni. Wọ́n ní kó má pa mí, kán jọ bọ́ọ̀rì kejì eléyìí. Ìgbà tán wá, ìdádì wa láwọn fẹ́ yàgbẹ́. Wọ́n ní tó bá yàgbẹ́ pé àwọn máa pa ẹ́ ni, pé tí àwọn bá pààyàn kan láàrin ìwà tọkọ ẹ̀, ògùn ló máa pa àwọn. Ìtàn fi wá sí orí kejì yẹn, 2022 ní ìta àkọ́kọ́, 24 ní 23, 23 ní ìtàn wá yìí tó tún bá wa orí kejì yìí.
Ok, ọdún
Ó ti pé 10 months nsìn. Bọ́ tó wá wá orí kẹta yẹn, a sí ní daddy wa náà sí nílé. So gbọ́dọ̀ ṣe pè wá lóru yẹn, ó wá jẹ́ nọ́mbà tí mo mọ̀ náà fi pè mí. Wọ́n rò pé ẹni tó pè mí, ẹni tó pè mí, mi mọ ẹni tó ní nọ́mbà yìí, pé ẹni tó ti kú náà fi nọ́mbà yìí pè mí, tá lélẹ́yìí? Àyà mi wá já. Mo bọ̀bọ́ tó wà ní Ṣéun Ìmọ̀rú yẹn, mo ní nọ́mbà yẹn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, mo ní nọ́mbà yẹn lọ́wọ́. Bó ṣe fi nọ́mbà yẹn pè mí nìyẹn. Mo ní ẹni tó ti kú, báwọn yẹn fi nọ́mbà yẹn tó ti kú fi pè mí lóru yẹn. Mo ṣáà wà perplex. Mo wá pe daddy wa pé ẹ wo nọ́mbà yìí, pé ó yà mí lẹ́nu. Mo rí nọ́mbà yẹn, the same nọ́mbà yẹn náà fi pe daddy wa lọ́jọ́ yẹn. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ẹlẹ́ẹ̀kẹta ni wọ́n wá, ẹ̀yin ò wá sí nílé.
Mi ì sí nílé, màá ti daddy wa.
Àwọn Elizabeth, ọmọ tí ó dolóògbé yìí.
Bẹ́ẹ̀ ni, òun náà gbé, bẹ́ẹ̀ ni.
wọ́n bá nílé àti àwọn olówà nílé.
Àti grandma wọn àti àwọn ọmọ méjì, àwọn mẹ́rin náà wà ní lọ́jọ́ yẹn. Bó dẹ̀ ṣe gbé ọmọ yẹn lọ́ wá ń pè lórí fóònù daddy wa pé òru yẹn ló ń pè, òru yẹn ló ń pè pé àwọn ti gbé ọmọ ní nǹkan bíi 3 o'clock, àwọn ti kidnap ọmọ yẹn o. Ọmọ yẹn dẹ̀ bá wa sọ̀rọ̀ pé ẹ ló daddy, wọ́n ti gbé òun lọ o. Bó dẹ̀ ṣe kọ́ tiẹ̀ àti gbẹ́ láti kò sí adẹ̀ render owó fún ẹni ká máa gba 15 million. Fóònù yẹn ní ps tán pa náà fi pè mí. Bọ́lá pé àwọn èèyàn tí mọ̀ mi, mo kọ̀ come mi jẹ́ káwọn èèyàn mọ̀ débi pé wọ́n lè mọ̀ pé fóònù ẹni yẹn wọ́n fi pè mí. Bọ́ ọgbà tí adẹ̀ ti sanwó yẹn tó yẹ pé account bọ̀bọ́ yẹn náà wọ́n fi gba owó lọ́wọ́ wa, tó jẹ́ kí n sọ fáwọn èèyàn. Mo sọ fún kábíyèsí náà pé fóònù ẹni yẹn náà fi gbẹ. Kábíyèsí wọn sọ pé the same àwọn tó ń ṣiṣẹ́ yẹn náà ló sì ń ṣe. Wọ́n gba 3,250,000 náà gbà lọ́wọ́ lórí èmi lẹ́ Adẹ̀ ṣe àìjò lọ́tún lọ́sì.
Lórí Elizabeth tí wọ́n pa yìí.
Ẹlòmíì á sọ pé a máa rí, ẹlòmíì á máa sọ pé a máa rí, àárí owó ta ná. Àwọn èèyàn gẹ́gẹ́ most àwọn èèyàn ń sọ pé ṣe la lò ó, èmi àtọkọ mi, pé ṣe la fi inú ògo owó gba kọ gbé gbogbo ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Àwọn family ṣe náà sọ pé ṣe la lo ọmọ yẹn, pé a ti lò ó. Àtìgbà tó ń mú àwọn tàkọ́kọ́ yẹn, suspect tàkọ́kọ́, tó ń rí pé wọ́n ti ṣiṣẹ́ tàwọn yẹn, pé wọ́n wú òkú wọn, tí wọ́n wú òkú tiwa yẹn, most àwọn ìṣúná sọ pé ṣe ni ọkọ mi ṣe ló ń ṣe fàkìyà láàrin ìgboro, pé ó torí pé wọ́n ti lo ọmọ yẹn, wọ́n ti fi rìnú ògo owó ló jẹ́ kó máa ṣe fàkìyà. Mo dẹ̀ sọ pé gbogbo ẹ̀ ó yọ Ọlọ́run. Tó bá yẹ pé a ṣe nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn, lọ́lọ́run ò ní tú àwọn ẹni láṣìírí bó tá a bá ṣe ó kù yín pẹ̀lú Ọlọ́run ọba. Ìyẹn ní mo kàn máa sọ fún ìjọba ní pé kó ṣe òtítọ́ lórí ọ̀rọ̀ yìí, torí wọ́n ti ba ilé jẹ́, wọ́n ba ọ̀nà jẹ́, wọ́n ba ẹbí jẹ́, wọ́n ba owó, wọ́n ba dúkìá, wọ́n tún gbẹ̀mí ọmọ. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Kí ìṣọba kó ṣiṣẹ́ òtítọ́ tó múlẹ̀, kó bá a ṣe ní kíákíá. Kí í ṣe pé mo sọ mo dájọ́ o, ìdájọ́ òdodo la fẹ́ lọ́dọ̀ ìjọba, kó bá a ṣe ní kíákíá, ní kíákíá ni kọ́lọ́run bá kó ṣe fún wa, torí Ọlọ́run sì wà lẹ́yìn, because wọ́n sọ pé táwọn bá lọ́jọ́ yẹn pé ọkọ mi náà wá wá so kó bá a ṣèdájọ́ òdodo sórí ọ̀rọ̀ yìí ní kíákíá.
Bó o lè ṣe ń rówó tajà báyìí?
Ah, Ọlọ́run ọba ni ẹmọ, ẹni tọ́lọ́run bá ti dá kò ṣe farawé. Ẹmọ ìgbà míì a lọ báǹkì, gbẹ́mọ́ báǹkì, wọ́n á yá a lówó àfi tajà. Àwọn bá aláṣẹ tó, because wọ́n ti mọ̀ pé mi ṣe oníjàkújàkú. Àwọn èèyàn tó dẹ̀ nífẹ̀ẹ́ mi náà, láwọn tí Afẹ́nifẹ́re, wọ́n ń supply mi láti ọjà pé kí wọ́n á kó ọjà. Pọ̀nmọ́ ni mò ń tà, wọ́n á ní kí wọ́n á kó ọjà pé kí Ọlọ́run fi bomi láṣìírí. So òun la fi ń manage ara wa, ẹ máa tọkọ mi. Ibi fún gbọ̀ngbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ṣé wọ́n sọ pé mo ti ra mọ́tò tuntun, pé òun ni mo fi rì inú owó, pé mo ṣe dẹ́kì nǹkan, pé ọmọ odindi ọmọ ẹni mo rì síbẹ̀. Gbogbo iṣọ́ ìtàn kàn ń sọ, everybody kàn ń sọ, kò jẹ́ kí èmi fúnra mi ní àlàáfíà dàgbò ara, because mo kàn ń rìn ni láti 9 months yẹn mi ń sùn, up till now mi ń sùn. Yes sir, ilé parọ́ fún yín. Ewu mi tí ọmọ kan tí mo lè sọ, kí ni mo fẹ́ sọ, kí ni mo fẹ́ sọ? Ẹ wo, kí ni mo fẹ́ sọ? Ẹjọ́ wo ni mo fẹ́ wí? Ẹjọ́ wo ni mo fẹ́ wí? Ẹjọ́ wo ni mo fẹ́, kí ni mo fẹ́ sọ? Ẹ sọ, ẹ̀yin náà bá mi sọ. Ṣé èyí tó sọ mọ́ wa pé ọ̀la pa ọmọ ẹ̀ láfẹ́ sọ ni, àbí èyí tá a fẹ́ tá a fojú rí tá a ṣe gbogbo àdébí ọmọnìkan mọ́ wa, àdébí ọmọnìkan mọ́? Ìyá tó bí mi ó tó lẹ ó fẹ́ 600,000. Ìyá tó bí mi tó kó sílẹ̀ lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó gbowó ìjọba tó ń lọ lórí ọmọ yẹn ni àmàrí àmàrí. Mo gbé ẹbọ, mo gbé ẹbọ lórí ọmọ yìí.
Orúkọ tèmi ni Adégbénga Adéníran, tí mo jẹ́ ẹ̀gbọ́n ìyá ọmọ tó ń gbé. Ilé mi ni ìyá mi tó bí ìyá ọmọ tó ń gbé, ilé mi tí mo kọ́ ló ń gbé. So èmi ò sí ilé lọ́jọ́ yẹn, èmi pẹ̀lú ìyàwó mi lọ síbì kan. Àwọn òbí ẹ̀ wà ní ilé tó ń gbé, wọn ò sí nílé mi. Ọmọ yẹn kàn wá bá ìyá mi gbé ní ilé ọ̀dọ̀ mi. Á ti tó bí etí mo ti ṣílé yẹn tọdún 3 ń sìn.
Tó tọ̀ lọ́dọ̀ yín.
Ẹ ló ti wà. SS2 ló wà ní Molisi College. Ẹ ìgbésẹ̀ tí mo gbé pọ̀, ẹ jẹ́ nǹkan sọ bọ́n ṣe bí ọ̀rọ̀ ọmọ Mo wà, èmi pẹ̀lú ìyàwó mi sùn síbi tá a lọ lọ́jọ́ yẹn.
Bó ṣe ṣẹlẹ̀.
Lọmọ yẹn wá pè mí, èmi sì kọ́ lọ sí ilé ní ìrọ̀lẹ́ kémi pẹ̀lú ìyàwó mi tó lọ síbi tá a lọ. Wọ́n wá pè mí ní òru náà, fi nọ́mbà ìyá mi pè mí. Èmi wá rí nọ́mbà ìyá mi lórí fóònù mi. Mo wá wò pé bí ara ìyá mi ni ò dá lọmọ yẹn ṣe ń pè mí nìkan bíi aago 2:30 lóru yẹn. Lèmi wá, wọ́n kàn flash mi, èmi wá pé ọmọ yẹn padà. Nǹkan tí máa kọ́ gbọ́ lẹ́nu ọmọ yẹn ni pé, "Daddy, wọ́n ti gbé mi lọ o, wọ́n ti gbé mi lọ o, wọ́n ti gbé mi lọ." Èmi wá ní àwọn ta ni náà wá gba fóònù lọ́wọ́ ẹ̀. Wọ́n ní, "Ọ̀gbẹ́ni, a ti gbé ọmọ yẹn, a ti wá ẹ wálé, a ti gbé ọmọ àárí, a ti gbé ọmọ ẹ o, owó ló máa fi wá gbà o." Bí mo ṣe perplex ṣá ní ọjọ́ yẹn nìyẹn. So ìgbà tó di ìdájí ọjọ́ kejì ni wọ́n á ń pè mí, wọ́n á ń pè mí lórí fóònù. Wọ́n ní first nǹkan táwọn máa sọ fún mi pé àwọn máa gba 500,000 owó oúnjẹ ọmọ yẹn, àwọn dẹ̀ máa gba 15,000 o 15 million owó ransom ẹ̀. Mo wá bẹ̀rẹ̀ sí ní bẹ̀ wọ́n náà tẹ̀ ní kí n kọ́ send owó oúnjẹ náà. So ìgbà tí wọ́n wá send account tí máa send owó oúnjẹ sí fún mi ló fi wá. Ìgbà tí màá dẹ̀ dé ọ̀dọ̀ ní POS pé kí n send 252 tí mo send yẹn ni oní POS wọ́n sọ fún mi pé account, orúkọ tí account POS yẹn gbé wá, orúkọ ọmọ tán pa ní ọjọ́ ọ̀mà ni, pé Ṣeun Òwòrú.
Ìyẹn Olúwaṣeun Òwòrú.
Olúwaṣeun Òwòrú. Mo ní, ha, wẹ́ mi ò ní ṣọ́ọ̀ṣì, mo ṣáà send ẹ̀, mo send owó yẹn sí wọn. So ìgbà tó dẹ̀ yá wọ́n tún pè mí pé bá mo ní mi ò lè rí owó tó tó yẹn. Wọ́n ní wọ́n ṣáà ń wà lámì, mo àbá wọn sọ̀rọ̀, àbá wọn sọ̀rọ̀, wọ́n á ní pé èlò ló wà lọ́wọ́ mi. Mo ní mi ì ní ju 1 million lọ, pé kinní kan. Ìgbà tó dẹ̀ di ọ̀rọ̀ ìrọ̀lẹ́ lọ́jọ́ kejì, wọ́n ní kí n lọ send 1 million yẹn. So wọ́n tún wá pè mí. Ìgbà tí mo send 1 million, o nọ́mbà Ṣeun Òwòrú yẹn náà, gbogbo ẹ̀ ló wà lórí àwọn kinní ẹ̀ wà lórí set mi. Wọ́n á tún wá ní ó dàbí pé mi ò tí ì ready, pé 1 million yẹn pé mo kàn ń ṣeré ni, pé èèlò ló wà lọ́mi tí mo tún lè rí. Aṣáàtún ìjọ ń fà, mo ṣẹ̀ tún wá send 2 million. Wọ́n wá ní kí n ṣe ní 500,000, 500,000 mẹ́fà ni mo send sí. Receipt yẹn wà lórí fóònù mi, ó jẹ́ 3 million, 3,252,000 ní gbogbo owó tán gbà. Wọ́n gba 2,000 lórí 250 tí mo kọ́ tí oní POS gbà ní ọwọ́ mi. Wọ́n ní kí n san yẹn náà mọ́, mo san. Ìgbà tó dẹ̀ yá ṣá ni wọ́n á sọ fún mi pé wọ́n máa tí n bá ti san 2 million yẹn sìn, pé wọ́n á bá mi gbé ọmọ yẹn lọ síbi tí màá ti rí gbé, pé wọ́n á bá mi gbé lọ.
Láì mọ̀ wípé.
Láì mọ̀ wípé wọ́n ti pa ọmọ yẹn.
Ẹsẹ̀kẹsẹ̀.
Pàpà ẹsẹ̀kẹsẹ̀ náà ti pa.
So ìgbà wo la mọ̀ pé wọ́n ti pa wọn?
Èyí ṣe tí àṣírí wọn tú làwọn náà dẹ̀ fẹnu ara wọn sọ̀rọ̀. Níṣẹ́ táwọn ọlọ́pàá mú wọn náà fẹnu ara wọn sọ̀rọ̀ pé ọjọ́ yẹn làwọn ti pa.
Pa.
Ìyẹn làwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní ṣe interrogate. Ibi tá a lọ, ká lọ sí alájò, ká lọ, wọ́n ń sọ fún wa pé ọmọ yẹn yìí wà láìfù, kò sí nǹkan tó ṣe, kò sí. Wọ́n gba owó, gba owó, owó tí mo ná kàn ṣe 7 million tó bá ọ̀rọ̀ yìí lọ. Ọlọ́run kó ṣàánú wa. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn bàbá ọmọ yẹn àti àbúrò mi tó jẹ́ ìyá ọmọ, wọ́n rí i pé mò ń sá sọ̀tún, mò ń sá sósì, àjìjọ rìn náà ni. Mi ò yà wọ́n sọ́tọ̀ pé dá lọ bì kan. Most àbúrò bàbá ẹ̀ pàápàá, àjọ kò síbi tá àṣà ìjọ dé, àjọ lọ sẹ́ni ìwé àná. Wọ́n rí i pé èmi náà ò dúró bẹ̀tẹ̀. Àwọn ará àta náà kan ń sọ oríṣiríṣi lọ́rọ̀ pé wọ́n máa set pé kí wọ́n wá gbé ọmọ yẹn lóru ni, pé bóyá àwọn àtìyàwó ẹ̀ alájà náà jìjọ ṣiṣẹ́ yẹn, àwọn náà máa jìjọ ṣiṣẹ́ yẹn. Etí èèyàn tiẹ̀ kún ni.
Ṣe gbá ṣàwo ni.
Wọ́n sọ pé wọ́n fi ṣoògùn owó, wọ́n sọ pé wọ́n fi ṣe gbádá. Ọkọ ìyàwó ẹ̀ ń kọ́ shopping complex lọ, shopping complex ní station, òun náà fi ọmọ yẹn náà fi ṣe. Wọ́n ṣàṣe oríṣiríṣi.
Kí lẹ fẹ́ àbí?
Kan tẹ́mi fẹ́ látọ̀dọ̀ ìjọba kan ṣe fún wa ni pé kán ṣe ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ yìí, torí àwọn náà pààyàn, káwọn náà kú di òun náà lè ní ipò jẹ́ nǹkan tó yẹ kí ìjọba ṣe.
Olúwaṣeun Adélájà, Elizabeth Adélájà, ọmọ ẹ̀gbọ́n mi ni. Èmi gangan gan ni mo ṣe némi ọmọ náà ní ọjọ́ tó bí. Ó fẹ́ lọ pé 17 years. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé lóòótọ́ ìyá ọmọ yẹn náà pẹ̀lú ẹ̀gbọ́n mi wọn jọ sí. Ó ti kódà gan ìgbà tó máa after tó bí òun ọmọ yẹn kọ́ sọmọ yẹn ní second born. Sọ̀rọ̀ mi yẹn sìn, ṣùgbọ́n tó máa bí ọmọ yẹn náà, wọn jọ wà náà bẹ́ẹ̀, but ó bímọ kìíní, ó bí kejì, ó bẹ́ kẹta.
So ìyá Wọ́n àdéjọ́ wà.
Ẹ ó ń gbé lọ́tọ̀ ni, ẹ̀gbọ́n mi náà ń gbé lọ́tọ̀, but because ẹ̀gbọ́n mi níyàwó mi náà tó wà nílẹ̀. So nǹkan tó ṣẹlẹ̀ ní pé so ìyá ọmọ yẹn ṣáá ló ń train àwọn ọmọ yẹn. Àwọn ìlú tútọ́ tí àwa náà bá lè yẹn dà gẹ́gẹ́ mi gẹ́gẹ́ bẹ́ẹ̀ kan mò ń ṣe fún ìyá ọmọ yẹn. So wọ́n ṣe ní pé later ẹ̀gbọ́n ìyá ọmọ yẹn So ọmọ yẹn lọ ló wà pẹ̀lú ìyá grandma ẹ̀ níbi tó ń gbé. So ibẹ̀ ṣá ni mo ti gbọ́. Àárọ̀ ọjọ́ kejì tí wọ́n gbọ́ ọmọ yẹn lọ náà pè mí pé bàbá bàbá ìṣẹ̀lẹ̀ ọmọ náà, which is last year August 1st. Wọ́n pè mí pé ọmọ yẹn kọ́, àwọn olè wá síbẹ̀ o, wá síbẹ̀ lóru o, wọ́n fọ́ sílẹ̀ wọlé o, wọn ò bá anybody. Grandma yẹn àti ọmọ Elizabeth yẹn àtàwọn àbúrò ẹ̀ obìnrin méjì lọ́ba, wọ́n dẹ̀ gbọ́ ọmọ yẹn lọ. So láti gbà yẹn ṣá láti kò síbi tá a dé, kò síbi tá a wọ̀, adéorísólókè alọ́lé ẹ̀ bá fà, kò síbi tá a wọ̀ láti pé ká lè rọmọ yẹn. Gbogbo tá à ń gbọ́ ni pé a máa rí, a máa rí, but pẹ̀lú ẹ̀ náà, ọpẹ́ ní fọlọ́run lọ́jọ́ tí ni pé Ọlọ́run tú àṣírí àwọn tó ṣiṣẹ́ yìí. Lóòótọ́ ni mo gbọ́.
Àbẹ́yìn náà sọ bẹ́ẹ̀.
Lóòótọ́ ni mo gbọ́, cause èmi gan mo tẹ̀ fi tara mi gbọ́. Mo wà ní búkà kan. So búkà tí mo wà yẹn gan, táwọn yẹn pẹ̀lú àwọn tí mi ń sọ̀rọ̀ pé báwo fẹ́ ṣe, ok, kì í gbèsè láti fẹ́ gbé. So àwọn gbọ́ pa pé ọ bí ẹbí ọmọ yẹn gan, àwọn bàbá yẹn wọ́n ṣaka, wọ́n ṣe gbádà.
Bí àwọn náà lò ó.
No, pé àṣàkà pé wọ́n gbọ́mọ lọ, àwọn wo àwọn tí wọ́n ń gbé lọ́dẹ̀, àwọn ṣe kíni kan, gbogbo nǹkan wà lọ́wọ́ Ọlọ́run. But adúpẹ́ lọ́jọ́ tí ni pé Ọlọ́run fi ojú àṣebi wọn sọ̀rọ̀ mi yé yín, cause ìkọ́ tó kọ́ tèmi kọ̀ọ̀kan fẹ́ ní lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, cause tí a bá ní ká sọ̀rọ̀ láti ní dọ́là, cause ìṣẹ̀lẹ̀ ti kọ́ tó máa ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. But lélẹ̀ táwọn àwọn ilé tí wọ́n mú yìí tó dáhùn ọ̀daràn yìí, kì í ṣe iṣẹ́ kan tó ṣẹ̀ ṣe lélẹ̀ yìí o, ó ti pọ̀ tó ti ṣe kọjá iṣẹ́ kan tó ṣe dé. Bóyá kọ́ bá a tún ṣe ìwádìí dáadáa, ó possible kan náà bàbá àṣàlẹ̀ kan nílùú Ìjẹ̀bú-Igbó yìí, ó possible kan ní láti lè mọ̀, because kọ́ mú yàn, kọ́ gbowó, kọ́ tó pa ó ti kì í ṣe kìíní, kì í ṣe kejì, kì í ṣe kẹta tó ti gbọ́ nínú láàrin ọdún yìí báyìí. So ìdájọ́ tó bá tọ́ tó yẹ kọ́lọ́n bá kí àwọn ìjọba bá fi kó dáa fún wọn. Ikú ló tọ́ sí wọn àti wọn àtàwọn ọmọ wọn tó bá bí wọn náà, ikú ló tọ́ sí wọn, kọ́ wọ́n fọmọ yẹn dá wa lóró ni. Ọmọ 17 years wọ́n fi dá wa lóró ni. SS2 ló wà. So mo rọ̀ ìjọba kó bá ṣe ìdájọ́ tó tọ́, kó pa wọ́n, kí akáfojú rí wọn. Tí ìjọba bá pa wọ́n, ìkọ́ tó máa ṣẹlẹ̀ lẹ́yìn ilé ò máa lé o. Kó pa wọ́n ni o. Pieces la rí, egungun nìkan la kó.
Egungun ẹ̀ nìkan lẹ kó.
Egungun nìkan la kó. So Láti inú kànga tó ń gbé sí, egungun nìkan la kó.
Láti inú kànga.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀ yàtọ̀ sí aṣọ àǹkárá tó Ó tán, egungun ẹ̀ nìkan la kó bẹ́ẹ̀.
tó mọ̀ ẹ́ wọ̀. Ẹ ṣe.
Ẹ̀sùn.
Bẹ́ẹ̀ni, Kẹ́hìndé Tèmítáyọ̀ Adédayọ̀, ọmọ Ìjẹ̀bú-Igbó, 39 years, 39 years old. I'm into granite mò ń tà. Ní February 27 ọdún yìí, mo ti kọ́kọ́ délé bí around 5. Ìgbà tí mo kúrò níbi iṣẹ́, mo délé ní around 5. Ok, torí pé price ọjà wa fẹ́ change sí time yẹn ṣá, àwọn customers tó wá lówó lọ́wọ́ mi, wọ́n ní àpé kí n jẹ́ káwọn bá old price yẹn lọ flat. So I needed, like, mo ní láti tún padà jáde kúrò nílé lọ́jọ́ yẹn láti lọ bá àwọn onímọ́tò sọ̀rọ̀ pé kí wọ́n jẹ́ kí mọ́tò wọn available fún mi láti lò, so that a máa tètè kó àwọn ọjà yẹn price ọjà tó change. So pàtó di around 7, so mo tẹ́lá bí yẹn pé ilé òun mi lọ, pé tí n bá ní ọ̀nà tí mi ní fi lọlé pé mo máa ṣe, but mi ìyá mi wà nínú oyún nígbà yẹn, kí mi ní fẹ́ fi ìyá nìkan àti tíráṣẹ kó lọ site yẹn, mi fẹ́ fi ìyàwó mi nìkan àtàwọn ọmọ sílẹ̀ nínú ilé. So I just had to go, but sincerely pé ilé òun mi lọ ẹ wá ní àpé, well, but tó wá lọ́kàn mi, so I just made up my mind, mo máa padà lọlé. Mo dé lọ́jọ́ yẹn, so mo ti gate láti ta, mo padlock gate yẹn láti ta. So mo máa ń dàtí ìgbà tí mo délé, tí mo ṣí gate, mo drive, mo gbé mọ́tò yẹn wọnú ọgbà. Lọ́sà tí mo wọnú ọgbà, mo wá fẹ́ bọ́lẹ̀, mo ṣílẹ̀kùn pé kí n bọ́lẹ̀ nínú mọ́tò ní Ifeanyi tí wọ́n ti mú yẹn, ìyẹn ló wà ní apá ọ̀tún. Eléyìí tájọ wá bí òun ló wà ní, ìyẹn ló wà ní apá òsì mi, tí eléyìí wà ní apá ọ̀tún. Ètò tó bá ń sọ̀rọ̀ tán bẹ́ẹ̀, ìyẹn ló wà ní apá ọ̀tún.
Wọ́n tẹ̀lé yín wọlé nìyẹn máa jẹ́ yẹn.
Ẹ ṣe ni a bá bí ọ̀rọ̀ yẹn ṣe lọ ni pé àwọn eléyìí ti wọlé already, eléyìí Ifeanyi méje ti wọlé, torí wọ́n padà bá ládà lára ògiri lẹ́yìn.
Kẹ́yìn tó dé.
Ẹ kí n kí kó tó di kí mo dé, wọ́n bá ládà. So because bí sèyẹn ṣe lọ ni pé bí mo ṣe wọlé, mi ì rá wọn automatically. Bí àìkan tó rí, mo ní uncompleted building kan nínú ibẹ̀ yẹn, èkó wà ní uncompleted building nìkan wà lẹ́yìn gate, ètò wà ní apá ọ̀tún mi, eléyìí ló mo wà níbi ẹ̀yìn gate, tí kan wà níbi uncompleted building yẹn. So bí mo ṣe drive kìíní kí n wọlé, gọ̀gọ́ má bọ́lẹ̀. Ah, Mo tún tẹ wọ́kọ̀ rò pé bí àwọn security ní wọ́n ṣe múra pé, ah, má bọ́lẹ̀, pé kí nìyẹn. Mo ṣe wá ní kí n wẹ̀ ẹ̀yìn, kí n wọ́n mi wẹ̀ ẹ̀yìn, mo wọnú iná mi rọ mọ́tò, mo wá rí i pé àwọn méjì kan náà tún ń bọ̀ látẹ̀yìn mi, ṣùgbọ́n mo ti mọ̀ pé mo wà nínú ewu. So mo wá fẹ́ sáré ní kí n engage gear mọ́tò yẹn, kí n fẹ̀yìn jáde. Bí lè ṣe yìnbọn láàrin ọgbà ni ìyẹn fáyìn tàjọ dúró síbí, bó ṣe yìnbọn láàrin ọgbà. So mi ò ní choice mọ́ ní I mean, ìyẹn láti gbà yẹn lọ. So mo mọ̀ pé mo gbọ́dọ̀ comply. So wọ́n bá ní ẹ̀ kan wá dáhùn pé owó tó gbé wálé dà. Mo ní à mo ó ti ẹ̀kọ́ fún ìsìn because I thought everything was still a joke. Pé owó pé ṣé láyé ìsìn ṣáwọn ṣì ń gbé, I said it, pé ṣáwọn ṣì máa ń gbé owó káàkiri ni, nǹkan tó bá fẹ́ lẹ́ máa sọ ọ́ náà ni à pé èmi mo rò kí àwọn ṣe ń ṣeré ni, pé kí n má worry. So ìfọ̀n yẹn ìtàn wà yẹn wá ní kò sówó lọ́wọ́ àbí kò sí wàhálà. Wọ́n ṣàbẹ̀ sí ní ransack mọ́tò, mi ò mọ̀ ètò bẹ̀ sí ní yẹ mọ́tò wò nínú wọn. Wọ́n wá dáhùn pé yá wọ́n mú wa wọlé. Ilé ló sọ àbí dada ìfàyìn tí wọ́n ti wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn nígbà yẹn. Yẹ wá mú wa wọlé, sọ fún ìyàwó ẹ̀ kó ṣílẹ̀kùn. Gbogbo wọn sọ Yorùbá, gbogbo wọn sọ Yorùbá. Yóò yá wá mú wa wọlé sínú àmì, sọ fún ìyàwó ẹ̀. So obviously àwọn kan ti wà nínú compound tó ti mọ̀ pé ìyàwó mi nìkan ló wà nínú ilé tó ti. So àṣà mo ṣáà lè dùn gbà tí mo débẹ̀ ojú window, mo kanlẹ̀kùn, mo sọ fún ìyàwó mi pé kó ṣílẹ̀kùn, pé èmi nìkan kọ́ ni mo wà o, pé kó comport rẹ̀, nǹkan tó bá ti fẹ́, because I thought it was a case of robbery, pé nǹkan tó bá ti fẹ́ kó ní pé kó fún wọn. Òun dẹ̀ wà heavily pregnant at the time. So ó ṣe ṣílẹ̀kùn. No, òun tiẹ̀ ti ó lóun tiẹ̀ ti ṣílẹ̀kùn lẹ́ already. Ìgbà tóun ti dókè, mo ti driving bọ́ mi rẹ̀ kó àwọn ọmọ kò ti ṣílẹ̀kùn. So akànlẹ̀ wọlé, bá ṣe wọlé lọ ní àwọn gold yín dà? Ìyá mi ní àwọn ò kí ń lo gold o, gbogbo owó tó ń tẹ̀ ló tẹ̀lé bẹ́ẹ̀ kóun ti dáṣẹ́ out tàbí kan pé òun ò lo gold náà ní àìrọ́ ló ń pa. Wọ́n ṣàlọ́ tún gbogbo onílé ṣá, àwọn kan tó lè kó aside the phones wa tí wọ́n ti kọ́kọ́ gbà. Wọ́n gba fóònù mi méjì, wọ́n gba tìyàwó mi, Samsung kan àti HTC kan. Customer mi kan ló send yẹn sí mi ní December, ìyẹn HTC yẹn, phone, laptop, bàtà tuntun táwọn ọmọ ṣe, bàtà tuntun fáwọn ọmọ, aṣọ, nǹkan oúnjẹ, because mo ra suya dání lọ́jọ́ yẹn, wọ́n gbé suya yẹn, bread, omi, drinks tó wà nínú fridge, gbogbo drinks yẹn ló kó. So fan, àwọn fan ìléwọ́ tó máa ń gbé lọ party yẹn, àwọn ńlá yẹn tó tóbi díẹ̀ yẹn, fan yẹn bíi méjì, bàtà, aṣọ, ẹ wọ́n tẹ̀bà tó wọ́n ṣàlè bàṣà, àwọn báàgì school àwọn ọmọ mi, bàtà school wọn, gbogbo wọn ṣàkó gbogbo ẹ̀ sínú bíi báàgì mẹ́ta àbí mẹ́rin. Wọ́n kó gbogbo ẹ̀ sí. So though laptop wà nínú mọ́tò already, so ṣe náà kàn tó dàbí wọ́n ti gbé yẹn wọlé pẹ̀lú mi àti fóònù sì tèmi tí wọ́n tó wà nínú mọ́tò. Ó dẹ̀ ṣe di kí wọ́n tú gbogbo onílé wò. After like bíi 30 minutes nínú ilé, mi ìgbóhùn ìyàwó mi mọ́. Apparently later mi padà gbọ́ pé wọ́n ti ti ìyàwó mi mọ́ toilet.
Gbogbo ni ẹ̀yin wà nígbà yẹn?
Wọ́n dé mi dùbúlẹ̀ sí palọ̀, èèyàn kan wà pẹ̀lú mi pẹ̀lú ìbọn, mi wá rántí ẹni tó jẹ́. Èèyàn kan wà pẹ̀lú mi pẹ̀lú.
Ẹ dojúbolẹ̀ ní pálọ̀?
Mo dojú bọ̀, wọ́n ní kí n dojú bolẹ̀ ní pálọ̀. So after yẹn ṣá, ìkan ni wọ́n wà níta, ìyẹn mi rò pé yẹn tẹ̀lé wọn wọlé rárá. Ó dàbí yẹn wọn àtà láti máa ṣọ́ àdúgbò láti mọ bí movement ṣe rí. After like 30 minutes tán wọlé, yẹn kò bẹ̀rẹ̀ sí ní pariwo, "Mopo one, mopo two, mopo three, movement, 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 movement." Wọ́n dẹ̀ ní àwọn tí ń lọ. Mo ṣe rò pé ó ti tán náà làwọn tí ń lọ. So bí ilé ìyẹn fáyìn tó lọ yìí, ó kàn wá padà wá ní ó yá, wá lọ transfer owó tó wà lọ́wọ́ ẹ̀, wá lọ transfer owó yẹn fún wa. So I still felt it's still a case of robbery. Bá ṣe wá ń lọ nìyẹn. So bàtà máa dé tàtà máa dé ibi gate, mo wá rí mọ́tò níbọ̀ mi yẹn tí yẹn ń driving, ó ti fẹ́ débi ọ̀dọ̀ wa, but iná mọ́tò yẹn lè bright enough láti spot bóyá nǹkan ṣẹlẹ̀. So akàndẹ̀ pẹ́ gate yẹn gbà, ìgbẹ́ gate la pẹ́ gbà, tá fi bẹ̀rẹ̀ sí ní rìn wá nígbọ́, tá fi rìn rìn, tá fi dé igbó bíbá. But ká tó dé bíbá yìí, wọ́n kọ́kọ́ mú mi dúró níbi kan nínú igbó níbẹ̀ yín bẹ́ẹ̀ náà ló máa jẹ́. Wọ́n mi dúró níbẹ̀, ibẹ̀ náà ti ní kí n transfer gbogbo information orí fóònù mi, àwọn app tó wà locked, kí n ṣe fún wọn, kí n sọ password each and every app tó wà lórí fóònù mi. So I was made to do that. Tó yẹ tó fi ń ṣe transactions. So Ó ní àǹtí mi, sister mi kan tó send owó sí mi, bí Zenith tàbí GT Bank ló send owó yẹn sí. So wọ́n á download app yẹn tó ní mo tó lu báǹkì yẹn rí bọ́ mi kò sówó nínú ẹ̀, but ìgbà tó bá kàtí wò ló ń school òun làwọn send owó yẹn sí. So mo wà force láti download app yẹn lórí fún bọ́ mi rántí password ẹ̀ mọ́. Wọ́n yà ní kí n ṣí app yẹn, mo ní mi ìlò pé kò sówó ń bẹ̀, pé wọ́n bá ₦1.2 million náà bá nínú Wema Bank account mi. Ìyẹn náà ní kí n transfer sáwọn, pé owó yẹn wọ́n ní yẹn kí n ṣòwò àwọn, pé wà káwọn kan tiẹ̀ ṣègbà yẹn dání ná, pé eléyìí tí mi fẹ́ ṣí pé yẹn ni owó wà nù ẹ̀. The other ìfà yẹn bí yẹn ṣe ti ka bọ̀ mí lójú ni, ẹ sorry, pé ìfi ẹ̀ṣẹ̀ gbá mi lójú nìyẹn, pé táwọn bẹ̀rẹ̀ sí ní gé ara mi díẹ̀díẹ̀, màá wá first láti sọ̀rọ̀. Mo lè sọ pé app yẹn kọ́ wà mí kí tó máa ń lò, wọn mọ̀ pé wọ́n lò kó mi ìlò mi iṣẹ́ ní bọ̀ wọn ò believe me. Bóyá tẹ̀sẹ̀ bọ̀ mí lójú ni ẹ̀ ṣá. Ìkan náà ni wọn náà tún gbági mọ́ mi lẹ́yìn níbẹ̀ yẹn. So bọ̀ bàtà àwọn ọlọ́dẹ kí mi ìjẹ́ sí wọ́n tó ṣe bẹ̀rẹ̀ sí ní move nìyẹn. Àti rìn kúrò níbẹ̀ yẹn, bàtà máa débi junction kan, ó dàbí wọ́n expect láti rí onímọ́tò kan torí wọ́n pè yàn kan, ẹni yẹn ò gbé kọ̀. Àtúrò síwájú, wọ́n expect láti bá mọ́tò yẹn bí àbí nǹkan kan, I don't know, wọn ò bá ẹni yẹn. So bàtà máa dé ibi tá dé láti nǹkan tó wá síbí báyìí, kò ní jìnnà síbí báyìí. Ó dàbí ẹni wá padà gbé kọ́. Mo ṣàgbọ́ tó sọ tí ebi dàbí yẹn kí fún wọn lórí fóònù pé bí ẹ sọ fún wọn pé òun ò lè wá mọ́ àbí nǹkan kan àwòdó yàn bọ̀ mi mo ṣàgbọ́ tó ń jọ ní àwọn conversation láàárín àwọn lórí fóònù. So ó dẹ̀ ṣe yá ni àbáṣe jọ ń bọ̀ ní gbogbo ọ̀nà ìgbà yẹn nìyẹn. There is this particular building tí mo expect láti rí. Wọ́n kùn building yẹn ní white, bí ojú mi dẹ̀ ni ò dá. Then níbẹ̀ yẹn ò jìnnà síbí báyìí. I'm actually very surprised torí kò jìnnà síbi kànga yẹn. Gbogbo yẹn ò jìnnà síbi báyìí. So bàtà dé side yìí, àwọn kan nínú wọn dúró, wọ́n mẹ́rin méjì tì mí. Àwọn méjì, mo suspect pé Ifeanyi eléyìí àti ìdẹ́dà Ifeanyi, wọ́n jọ wá síbi kànga yìí. Àwọn bíi mọ́ mission wọn. Wọ́n wá síbi kànga yìí. So later wọ́n tún wá padà wá bá wa pẹ̀lú àwọn méjì tí wọ́n lọ́kọ́ dúró dè mí. So all the while àfijọ́ ń lọ yẹn, wọ́n àwọn mẹ́ta padà sí ojú wọn, bọ́yọ̀ kan ò sí ojú nínú wọn.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n bójú wọlé.
Wọ́n bójú Bẹ́ẹ̀ wọ́n bójú, but bàtà dé ọ̀nà, gbogbo wọn padà sí ojú except ẹyọkan. Ẹyọkan yẹn ní ò sí ojú throughout. Mẹ́rin ni wọ́n.
Mẹ́rin.
Mẹ́rin ni wọ́n. So ẹyọkan yẹn ò sí ojú throughout, but bàtà dé ọ̀nà tá à ń bọ̀, àwọn tó kù, àwọn mẹ́ta tó kù sí ojú. Àwọn tó wá sí ojú yẹn ni eléyìí wá sọ fún mi pé kí n kún máa ranjú mẹ́rin dáadáa, à lè ríra mọ́. Ìyẹn fáyín ilé à kí pé kí máa wò ó dáadáa, à kún lè ríra mọ́, pé ṣé mi ìfẹ́ cooperate ni pé. So bàtà wá dé ìkórìtà ìtàn padà wá bá mi, bó ṣe ní kí n máa lọ nìyẹn. Tẹ́lẹ̀ tó bá ti fẹ́ ṣe anything, wọ́n á mú èèyàn méjì tì mí, àwọn tó kù á lọ sọ̀rọ̀, wọ́n á padà wá pàṣẹ fún mi nǹkan tó má jọ sọ, wọ́n á pàṣẹ information sí àwọn tó kù. Àṣejọ́ ń bá àwọn ọ̀rọ̀ yẹn bọ̀ tá a fi jọ débi báyìí nìyẹn. So bàtà wá débi báyìí, mi ìmọ̀ bí a ṣe lè fẹ́ shoot mi, because nǹkan tó jọ nìyẹn. Wọ́n ní kí n máa lọ. Tó bí mo ṣe wá ń lọ, bóyá mo ti gbé bí ẹsẹ̀ 10, mo ṣáà rí wọn tó ń dúró tó lélẹ̀ ní ìbọn wà lọ́wọ́ ẹ̀, ìbọn àmì tọ́yìn láàrin ọgbà mi náà, ọwọ́ ẹ̀ náà ló ṣì wà. Dábàá àwọn dáwọ̀ wà lọ́wọ́ bọ́ mi ò bí ẹ̀yẹn dá ẹ̀ dábàá àwọn ìbọn náà wà lọ́wọ́ bọ́ mi rẹ̀ bí ẹ̀yẹn dá, torí wọn ò lo yẹn throughout. So bí wọ́n wá struggle pẹ̀lú ìbọn yẹn ni, I wouldn't know what happened ṣá. Ẹ̀mí ẹ̀ ṣáà sọ fún mi pé kí n jẹ́ kí pé kí n sọ fún wọn pé wọ́n sì lè rówó sí, because at that point I just felt àbí kò fẹ́ pa mí dànù ni. So wọ́n á ní pé ok, ṣé mo lè bá yín sọ̀rọ̀? Eléyìí ló wá bá mi yẹn, fáyìn ló wá bára wáyé pé kí mo fẹ́ sọ fáwọn. Òun náà ló wà aggressive jù láàrin wọn. So òun náà ni mo padà pè pé kí mo lè bá yín sọ̀rọ̀, pé ok, ibẹ̀ yẹn wọ́n ní kí n transfer owó tó wà nínú account Wema Bank mi yẹn, wọ́n ní kí n transfer yìí sínú PalmPay account mi.
1.2 million.
Wọ́n ní kí n transfer yìí sínú PalmPay account mi. Wọ́n ní àwọn fẹ́ kí n ṣe lẹ́ẹ̀kan náà, pé kí n máa ṣe díẹ̀ díẹ̀. So mo ṣe 200, 200, 200. Ok, account yẹn ò lè transfer more than 200 at a time. So mo wá ń ṣe owó yẹn two 200, two 200 títí mo fi ṣe gbowó tó wà nínú account yẹn sínú PalmPay account yẹn. So after tí mo transfer ẹ̀ láṣẹ wá sí gbogbo bíbá yìí. So òun náà fi ní kí n máa lọ, but I suspect wọ́n fẹ́ shoot mi látẹ̀yìn, wọ́n ṣe ní kí n máa lọ. So èmi wá ṣàṣọ fún mi kí n sọ fún wọn kí wọ́n sì lè rówó sí ju 1.2 million tí mo ti send sí wọn yẹn lọ, but kò sí ní káwọ́ mi, pé kí wọ́n jẹ́ kí n pe account officer mi. So mo ṣáà pé wọ́n mú fóònù fún mi, mo pe lady yẹn pẹ̀lú fóònù.
Lálẹ́ yẹn náà?
Lálẹ́ yẹn náà bẹ́ẹ̀. Ó dẹ̀ ti ń di around 11.
Ó ti ń Aago 11, ó ti ń di aago 11 òru, bíi tó 12 gan ẹ̀ time, torí àwọn kan fún mi náà fún mi, so ó ṣó time.
Aago 11 òru.
Mo wá pé lady yẹn pé wọ́n ní kí n sọ fún ilé ìlú pé owó yẹn gan tí wọ́n nínú background pé àwọn kidnap ẹ̀ ní o, kò tètè wá báwa ṣe máa rí owó tó bá fi di aago 7 àárọ̀.
Tálẹ́ ń tẹ̀ pé yẹn?
Bí account officer mi mọ̀ pé. So pé tó bá fi di aago 7 àárọ̀ tí owó èèyàn bá tẹ àwọn lọ́wọ́, pé wọ́n ní rí mi mọ́ òun. So obìnrin dẹni yẹn, so yẹn panic pé à manager Kenny, kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀? Ó ní pé nǹkan tó ṣẹlẹ̀ náà nìyẹn, pé kó ṣàwá bó ṣe máa jẹ́ kí owó yẹn di ọwọ́, kí owó yẹn di ọwọ́ wọn. Sábà tí wọ́n wá gbọ́ ọ̀rọ̀ owó yẹn, ìyẹn náà wá re-strategize. Àwọn mẹ́ta wọ́n fèèyàn kan tì mí, àwọn mẹ́ta tó kù náà tó lọ bára wọn sọ̀rọ̀. So ìyẹn sọ fún wọn pé aago 7 àwọn sọ pé wọ́n gbọ́dọ̀ sẹ́ni yẹn láago 7, sọ pé kàn tẹ̀ tó lè rí owó bó sì máa tó 10 láàárọ̀, pé torí wọ́n sì máa ní láti kọ lẹ́tà àbí nǹkan kan bẹ́yẹn, pé kó tó di pé àwọn lè transfer owó bẹ́yẹn, sì sọ pé signature mi ò ní lè sí bẹ́ẹ̀ ni. Wọ́n ṣàwá bára wọn sọ̀rọ̀ ṣá. Ẹ̀yìn ìgbà yẹn náà wọ́n mi lọ sí uncompleted building kan. Mi ò mọ̀ bí
Ilé àkọ́kù.
Ilé àkọ́kù bẹ́ẹ̀. Wọ́n mi lọ sí uncompleted building yẹn. Mi ò mọ̀ bí ẹ rí fídíò recording tí wọ́n ṣe. Ibẹ̀ náà ti ṣe fídíò recording yẹn tó ń béèrè pé káwọn èèyàn mi wá send owó, pé tó ń bá ti send owó kìíní kan tó ń ṣàn threatening mi ṣá. Àwọn kan tó wá fẹ́ kí n sọ, mò ń sọ ní nìyẹn nínú uncompleted building. So bá ṣe wá kúrò ní uncompleted building yẹn, ìkan nínú wọn wá down pé ìkẹta wọn yẹn wá down pé ẹ jẹ́ ká lọ súnmọ́gi. So nínú ọkàn mi, ó ti ṣe dá pápá tí èèyàn bá ń kọjá láàárọ̀, àbí ẹni tó ń lọ sóko, pé àbí àwọn tó ń dẹran tó bá rí mi, wọ́n á tú mi lẹ̀. So I felt kind of lively at that moment. Yeah, okay o. So bá ṣe wá dé ibi báyìí, ẹ jẹ́ kí igi yìí, so láti bí uncompleted building yẹn, wọ́n sì surprise mi ní building yẹn. Bá ṣe wá dé ibi igi yìí, wọ́n ní kí n fẹ̀yìntì igi yìí. So mo jókòó, mo fẹ̀yìntì. Ìgbà náà bo ojú mi dó wá ṣe bọ̀, mo ti bọ́ aṣọ mi sẹ́wọ̀n pé wọ́n padà mú aṣọ mi tó aṣọ yẹn wà transparent. Wọ́n ní kí n bọ́, gbogbo àwọn tó kọ aṣọ black náà wọ̀, wọ́n ní kí n bọ́ aṣọ yẹn. So mo àbọ̀ mi ò wọ́n padà mú aṣọ yẹn. So ìgbà tá a dé ìgbà tí mo jókòó, mo kọ̀ rí tó kọ̀ dẹ̀ fa aṣọ yẹn jáde. Wọ́n wá ya sí ìpele ìpele ojú mi nígbà náà, ti bẹ̀rẹ̀ sí ní ìyá aṣọ yẹn sí ìpele ìpele. So pẹ̀lú singlet tí mo wọ̀, wọ́n ṣe ní kí n fẹ̀yìntì gí ni mo ṣàfẹ̀yìntì gí ṣá. Ìkan náà wá de ojú mi, ìkan dúró síwájú mi, ètò wọ hood yẹn tí kò ṣe ojú ìyẹn dúró síwájú mi. Àwọn ìlà tó kù, ìkan wà báyìí, ìkan wà níbi kànga yìí, ìkan wà lẹ́yìn. So tó wà lẹ́yìn yẹn ló so ojú mi yẹn. So then kó tó di pé wọ́n so ojú mi yẹn, àti kó àmì kó tó ṣe video recording that particular building tí mo sọ pé white yẹn, wọ́n lọ yẹ àyíká ibẹ̀ wò bí wọ́n máa réyàn. So ìgbà tó ti réyàn nínú àyíká yẹn ló ṣe wàá ṣe interview fún mi tó fi ṣe video recording mi yẹn. So báyìí wá sojú mi ni yẹn fáyín ilé ló ní kí n lie down.
Aṣọ tí wọ́n ya, kí wọ́n fi ṣe?
Aṣọ tí wọ́n ya, wọ́n fi nínú ẹ̀ bo ojú mi. Oyè yìí wọ́n sọ wọ́n fi nínú ẹ̀ nígbà tá a ti dé ìbàyìí, wọ́n pọn omi nínú kànga yìí. Ẹ̀ ìkan ilé náà tẹ̀ ló sọ pé àbí máa mú mi. Wọ́n sọ pé òǹgbẹ ògbẹ mi ọ̀nà ò lè mú, ṣèbó lówó nìwọ ò lè mú, àwọn làwọn máa mú rò mí bẹ́yẹn, pé kí n má worry ṣá, pé àwọn náà máa tó dolówó. So àwọn ọkọ̀ bẹ́yẹn ṣá wọ́n ní wọ́n ṣáà ní kí n lie down. Òun náà ló ní kí n lie down, mo lie down.
Wọ́n ṣàlàyé tó ṣe fún yín.
So àti mo lie down lára aṣọ yẹn náà, ok, after tó ń bójú mi, wọ́n fi aṣọ yẹn so, wọ́n ní yẹn káwọ́ sẹ́yìn. So àti mo káwọ́ sẹ́yìn, wọ́n fi aṣọ yẹn so. Later mo padà mọ̀ pé nǹkan mẹ́ta náà fi so, because at that point, bí ìwà tẹ́kọ̀ ọ̀tá mi, èmi mi ti kúrò nínú ara mi. So ìgbà tí mo lie down yẹn gan, ètò di àdámú láàrin wọn fi àdá àná mi lẹ́ẹ̀mẹ́ta. Mo kàn gbọ́ sound yẹn ni, but mi ì feel pain yẹn, but mo mọ̀ kàn fi àdá àná mi lẹ́ẹ̀mẹ́ta, torí ìgbà tí mo padà délé, ẹ̀yìn mi lé gan. So
So wọ́n so yín lọ́wọ́?
Wọ́n so mí lọ́wọ́ sẹ́yìn. Wọ́n wá so ẹsẹ̀ mi. Wọ́n dẹ̀ ti bo ojú mi. So ìkan nínú mi lè place ohun yẹn mọ́ lórí ẹgbẹ́. So àwọn kan gbé orí mi, bí èèyàn kan bí èèyàn méjì mi mọ̀, wọ́n gbé orí mi, àwọn tó kù di ẹsẹ̀ mi mú. Ibi ẹnu ti bẹ̀rẹ̀ sí ní ìfura pé àwọn bí fẹ́ jù mí sínú kànga ni. So wọ́n fẹ́ jàǹpátá bọ́, mo rí pé kí n fẹ́ ṣe láàárín àwọn mẹ́rin, I just had to like surrender myself. So Èdè kan kọ orí mi sínú kànga yìí nìyẹn.
Sọ wọ́n jù ẹ́ sínú kànga yẹn ní ìdoríkodò?
Ìdoríkodò, bẹ́ẹ̀ ni, ìdoríkodò, nítorí ìgbà tí wọ́n padà jáde, gbogbo orí mi ti bó. Mi ò bí orí picture.
So ńṣẹlẹ̀ mórí lọ sínú kànga yẹn nísàlẹ̀?
Mo mórí lọ sínú kànga yẹn.
Omi ò sínú kànga yẹn ni?
Omi wà níbẹ̀.
Ṣùgbọ́n omi yẹn ò pọ̀.
Ní pẹ̀lú ọlá Ó kó sí mi nímú torí mo wà unconscious for a while, but omi yẹn náà ló tún jẹ́ kí consciousness mi tètè padà.
Kó sí yín nímú?
Bóyá kó sí mi nímú yẹn tó ń lọ sínú ọpọlọ mi. Mo láti tí wọ́n á ní kí n sọ mo ṣe jáde, ó máa dàbí kí n fẹ́ gbògo fún ara mi, ìbọ̀jẹ́ kọ́ ló ń gba ògo. Sórí nǹkan tí mo lè ṣàlàyé ni pé ìgbà tí mo dénú inú kànga tí mo padà wà conscious, mo adjust ara mi. Ọkọ ọwọ́ mi wà lẹ́yìn, so mo adjust ara mi, mo á fi ìdí mi jókòó sínú omi yẹn. Omi yẹn débi ikùn mi. Mo fi ìdí mi jókòó sínú omi yẹn, ẹsẹ̀ mi méjì wà lára ògiri ọ̀nà wọ́n dẹ̀ ti sọ yẹn náà. Ẹ̀yìn mi náà wà lára ògiri bíbà, ẹ̀yìn mi ti bíbà.
Lára kànga yẹn?
Lára kànga, ẹ̀yìn mi ti bíbà, ẹsẹ̀ mi wà lára ilé. Ní the other side of it, so.
Kí ló wá ṣẹlẹ̀ sọ́wọ́ yín tán so?
Well, ìgbà tí wọ́n sọ ọwọ́ mi yẹn, mi ì mọ̀ bóyá science lè back ilé up, but I don't know. Mo gbọ́ ohun kan tó ní kí n jẹ́ kán sọ ọwọ́ yẹn bó ṣe wù wọ́n. So pé kí n má bá wọn struggle, bí ohun yẹn ṣe wá nìyẹn, pé kí n jẹ́ kán sọ ọwọ́ yẹn bó ṣe wù wọ́n. So ìgbà tí wọ́n á dé nu kànga yẹn náà, after a while, that same voice náà tó wá sọ fún mi pé kí n jẹ́ pé òkè yá tú ọwọ́ yẹn sìn níwájú Ọlọ́run bá àtẹ̀yàn. Mi ò rò kí mo lo 30 minutes, mi ò rò kí mo lo 30 seconds mo fi tú ọwọ́ yẹn. So after tí mo wá tú ọwọ́, after tí mo tú ọwọ́ yẹn, mo struggle láti tú ẹsẹ̀, but mo eventually tú. So after tí mo tú yẹn, but ẹ̀rù ń bà mí pé kọ́ má jẹ́ kí wọ́n hang around.
Wọ́n sì wà nígbà tí ò rí òkè.
Ìgbà tí mi rí òkè, so mo wá sí tójú mi náà, mo ṣáà ń wòkè yẹn, mo rí pé mo rí òkè yẹn, but ibi tọ́lọ́run ti wá gba ògo completely ni pé mo gbà tó ní first attempt, ìgbà tí wọ́n dé bí ìpele kẹrin lórí ring yìí, mo jábọ́ padà sínú kànga yẹn. So mo wá bẹ̀rẹ̀ sí ní analyse àwọn nǹkan tó yẹ kí n jábọ́. One, strength. Two, mi ì mọ ibi tó fẹ́ gbẹ́sẹ̀ sí.
Ṣé àwọn èèyàn wá yọ yín ni àbí ẹ̀yin náà lọ padà jáde fúnra
Èmi padà jáde fúnra mi. Láti àwọn tó bá lè ṣẹ̀kọ́ bẹ́yẹn fún ènìyàn, wọn kì í ṣe èèyàn pé ẹ̀kan gbé láàrin wa. Ìgbà tí mo jáde padà, owó tí 1.2 million tí wọ́n ní kí n transfer, mo jáde early enough kó tó di kí wọ́n rí owó yẹn transfer kúrò nínú account.
Sọ wọn rí owó kankan gbà lọ́wọ́?
Wọn ò rí owó kankan gbà lọ́wọ́. Àwọn kan tí wọ́n kó kúrò nínú ilé mi, kọ̀ǹpútà, aṣọ àwọn ọmọ mi, bàtà.
Yẹn ni wọ́n kó lọ.
Àwọn kan bẹ́ẹ̀ ni wọ́n rí kó lọ. Gbogbo fóònù wa nínú ilé, àwọn kan tó ń rí kó lọ ni.
Kí lorúkọ yín?
Ayọ̀ Adédayọ̀.
Ayọ̀ kí ni? Ẹ bá sọ̀rọ̀ sókè.
Ayọ̀ Adédayọ̀.
Iṣẹ́ wo lẹ ń ṣe?
Iṣẹ́ pákó ni mo ṣe.
Pákó?
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ mi.
Orú pákó wọ́n jẹ́ kí màìkẹ́ wá sẹ́nu sókè dẹ̀.
Iṣẹ́ pákó, igi, iṣẹ́ igi.
Ṣé àwọn kò so àbí nǹkan?
Irọ́.
Iṣẹ́ sọ́ọ̀mì àwọn onípákó, òkè. Ẹ tó bí ọmọ ọdún mélòó báyìí?
Ní 46 ni.
46. Ìyàwó yín ńkọ́?
Èmi àti ìyàwó mi ò jọ gbé.
Àwọn ọmọ yín ńkọ́, pẹ̀lú ọ̀wà?
Ọmọ ẹyọkan náà mo ti bí bọ́, ó ti marry, ó wà nílé ọkọ.
Ó ti má rí wà lẹ́kọ̀ọ́. Òkè. Báwo ló ṣe ṣẹlẹ̀? Báwo lẹ ṣe mọ àwọn tí ọ̀rọ̀ yìí kàn? Kí ni ipa wo lẹ̀yin kó nínú ìgbésẹ̀ yẹn? Àti pé operation mélòó lẹ ti tẹ̀lé wọn lọ?
Méjì náà ni mo tẹ̀lé wọn lọ.
Èwo àti èwo? Èwo làkọ́kọ́?
Ti ọmọ tó ń sọ yẹn náà àti ti bàbá tó ń sọ yẹn ni.
Ọmọ wo nìyẹn? Dárúkọ ẹ̀.
Mi ì mọ orúkọ ẹ̀.
Iṣẹ́ wo lọmọ náà ń ṣe?
Mi ì mọ̀, mi ì mọ̀.
Ó dà, gbàtẹ́ dé sí yẹn, báwo ni ẹ ṣe lè describe nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀?
Wọ́n ní kí n dúró náà ní bá ṣe ń lọ, wọ́n ní kí n dúró síbì kan. So ibi tí wọ́n ní kí n dúró sí náà, ìgbà tó dẹ̀ ṣe díẹ̀ náà, mo padà rí wọn náà. So wọ́n pè mí pé ó yá, a dẹ̀ jọ ń rìn lọ.
Àwọn olópè?
Àwọn tá a jọ lọ náà ni.
Kí lórúkọ wọn?
Chukwuma àti Ifeanyi.
Ẹ̀yin mélòó ni gbogbo àwọn tó lọ sí ọ̀dọ̀ tí ọmọ tẹ́ sọ yẹn?
Àwa mẹ́fà ni.
Ó yá, ẹ̀yin.
Chukwuma àti Ifeanyi. Ifeanyi yẹn, méjì ni wọ́n.
Ok, ó di mẹ́rin.
Àti Ebi Ebu àbí.
Ìgbà tẹ́ ẹ débẹ̀, tẹ́ ẹ gbé ọmọ yẹn kúrò ńbẹ̀, ṣé òun lọmọ yahoo tẹ́ ẹ sọ wípé wọ́n ní wọ́n kọ́lé kùn àbóhùn kọ́? Àbí ọmọ wo lẹ̀yin sọ?
Mi ì mọ̀ rí rárá, so but.
Ọkùnrin ní àbóbìnrin?
Ọkùnrin ni.
Ó yá, kí ló ṣẹlẹ̀ ńbẹ̀?
Mi ì lè really sọ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀, but mo ṣáà rí i pé ibi tí wọ́n ní kí n dúró sí náà ni mo dúró sí. So ibẹ̀ náà ti padà pè mí pé ó yá, ká máa lọ.
But mo gbọ́wọ́ ìbọn pé wọ́n yìnbọn. So mo béèrè, mo padà béèrè lọ́wọ́ wọn ìgbà tí wọ́n wá pè mí yẹn pé ah, mo gbọ́wọ́ ìbọn láwọn yìnbọn sókè ni. Èmi náà ò really mọ̀ pé wọ́n pa á ni. So
Ibi tó ní kẹ́ dúró sí ẹ̀, ṣọ́ ní kẹ́ máa ṣọ́ àbáwọlé àbájáde? Ẹ jẹ́ kó ṣe rí ẹ sọ̀rọ̀ yẹn kó clear, kó yé àwọn tó ń gbọ́ yín.
Kì í ṣe pé wọ́n ní kí n máa ṣọ́yàn, wọ́n mú mi síbẹ̀ nínú pé bóyá wọ́n rí pé bóyá ẹ̀rù ń bà mí. Wọ́n ṣe ní kí n dúró síbẹ̀ torí alẹ́ ni.
Báwo lẹ ṣe mọ̀ wọ́n? Báwo lẹ ṣe dọ̀rẹ́ wọn? Báwo ló ṣe ṣẹlẹ̀ tẹ́pẹ́ bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé wọn kiri lọ sórí iṣẹ́ bẹ́ẹ̀?
Ṣúkúmà yẹn lẹ̀gbọ́n lọ́kọ àbúrò mi kan, ọmọ àbúrò daddy mi, ìyàwó ẹ̀. So ìyẹn ni máa ń wá lọ síbẹ̀. So through yẹn náà lèmi mo fi mọ Chukwuma yẹn. So ọ̀dọ̀ ẹ̀ náà ni mo máa ń lọ.
Ṣùgbọ́n ẹ mọṣẹ́ tí Chukwuma ń ṣe, àbí?
Mo mọ̀ pé máa ń wa odò ẹja, but mi mọ̀ pé ó ń ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn.
Ìjọ́ tẹ wá mọ̀, kí ló ṣẹlẹ̀?
Ọjọ́ tí mo mọ̀ náà, ẹlẹ́ẹ̀kejì yẹn ni mo mọ̀. So ẹlẹ́ẹ̀kejì tí mo dẹ̀ mọ̀ yẹn náà ni mo dẹ̀, àtìgbà yẹn mo dẹ̀ ti sá lọ́dọ̀ wọn.
Ẹlẹ́ẹ̀kejì tẹ mọ̀ yẹn, iṣẹ́ wo ni wọ́n lọ ṣe ń jọ́ náà? Ìjọ́ wo ló bọ́ sí, tẹ bá rántí?
Mi ì rántí ijọ́ náà torí ó ti pẹ́ díẹ̀.
Iṣẹ́ ta náà ṣe?
Mà, mi gbọ́ nǹkan tẹ́ sọ.
Iṣẹ́ ta ni wọ́n lọ ṣe ń jọ́ yẹn? Ta ni wọ́n lọ rob ńjọ́ tí ẹ mọ̀?
Iṣẹ́ bàbá yẹn ni, bàbá àgbàlagbà yẹn.
Nínú tàkọ́kọ́ yẹn, ló lówó tán fún yín?
80,000 náà fún mi.
80,000.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀kejì ńkọ́?
20,000 náà fún mi.
20,000. Nígbà tó wá kó àwọn owó yẹn fún yín, ẹ lè béèrè pé owó kí náà fún yín, báwo ni wọ́n ṣe rí?
Ah, mo mọ̀, wọ́n sọ fún mi náà pé owó tán gbà lọ́wọ́, torí ọjọ́ kẹta náà fún mi. Ọjọ́ kẹta náà pè mí, wọ́n fún mi lówó yẹn.
Ọmọ ìlú bo lẹ pera yín?
Ìjẹ̀bú ni mí.
Side bo n'Íjẹ̀bú Igbó?
Òkè Ṣọ̀pin.
Òkè Ṣọ̀pin.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa fún màá yẹn ní mic.
Monday Igwe.
Monday Igwe.
Bẹ́ẹ̀ni.
Ó yá, àwọn ọ̀rọ̀ tó wà nílẹ̀, mélòó nínú ẹ̀ lẹ tẹ̀lé wọn lọ?
Ẹ tí bọ̀bọ́ yẹn nìkan ni, bọ̀bọ́ Fẹ́mi yẹn.
Fẹ́mi yẹn, èwo ni Fẹ́mi inú ẹ̀?
Fẹ́mi bọ̀bọ́ ìyàwó yẹn.
Ìyàwó nìkan lẹ tẹ̀lé wọn lọ?
Bẹ́ẹ̀ni.
Báwo ló ṣe ṣe tẹ̀lé wọn lọ sínú ilé ẹ̀?
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo tẹ̀lé wọn, but kì í ṣe nǹkan tí wọ́n, as in Ifeanyi tí ò sí níbí báyìí, wọ́n pé òun ni leader wa. So ó sọ, kò sọ fún wa pé a fẹ́ lọ jí bọ̀bọ́ yẹn gbé, ló sọ fún wa pé ká lọ, bọ̀bọ́ yẹn pé ó ní fóònù, pé àwọn fóònù ńláńlá, pé ká lọ, tá bá lọ ká wọn lé, a máa rí fóònù pẹ̀lú laptop. Wá ló jẹ́ pé ọmọ ìyàwó ni. So ìgbà tá àwa wà ní inú igbó, a kàn rí pé Ifeanyi ti wọlé, ó ti lọ mú bọ̀bọ́ yẹn jáde. So àwa ń béèrè lọ́wọ́ wọn pé kí ló ṣẹlẹ̀, ló wá sọ pé à, pé òun àti torí àwọn àbúrò wọn ló ń tẹ́ fóònù ìbò, òun ló mọ̀ ń pa bó ṣe máa tẹ transfer owó. So àwa mọ̀ ń pa anything, kì í ṣe àwọn nǹkan tá ká discuss pé a máa lọ ṣe. So ìgbà tá a débẹ̀, ọmọ wọn mú bọ̀bọ́ yẹn jáde pé ó máa ṣe transfer, pé bọ̀bọ́ yẹn ní owó sára account. Wọ́n sọ pé báwo ló ṣe máa ṣe owó sí account tí ò lè cash? Sọ pé ìyẹn ò kọ́ wa, pé ìyẹn ò kọ́ wa, òun máa ṣiṣẹ́, òun àti àbúrò òun máa ṣiṣẹ́ òun fẹ́ ṣe. So àwa dúró sí kinní, òun wọ àti àbúrò wọn wá wọ nínú igbó. So ìgbà tí láti ẹ̀yìn àbùsí la gbé bọ̀bọ́ yẹn dé Jàpàrá inú igbó. So ìgbà tá a débẹ̀, ibi táwa jókòó, òun àti àbúrò wọn lọ síbẹ̀, wọ́n á ṣe fídíò. So ìgbà tí wọ́n ṣe fídíò, àwa wà ń bẹ̀ àtà jókòó sí bí after 10 to 11 ṣá. So ìgbà tí a dé, ìgbà tí èmi kàn ń gbọ́, mo kàn gbọ́ ọwọ́ ìbọn.
Tàtẹ́ wá gbọ́ ọ̀bọ̀n ńkọ́?
So ìgbà tá a gbọ́wọ́ ìbọn, wọ́n kọ̀
Èló ló fún yín fún operation yẹn?
Ní operation yẹn, wọ́n fún mi 100,000.
100,000.
Mi ò lè parọ́ ẹ̀.
Bàtẹ́ gbọ́ ọ̀bọ̀n yẹn, dẹ̀ béèrè pé bọ̀bọ́ yẹn, kí ló ṣẹlẹ̀, kí ló fi ìbọn ṣe? Ẹ má parọ́, ẹ mọ̀ pé wọ́n pa.
Bẹ́ẹ̀ ni, wọ́n á mọ̀ pé wọ́n pa. Ìyẹn ò, wọ́n máa mọ̀ pé ó ti pa. Ìgbà tí wọ́n dín jáde, wọ́n á béèrè pé bọ̀bọ́ yẹn, wọ́n á sọ pé àwọn tí tight ẹ̀ down. Wọ́n á sọ pé báwo lè ṣe máa tight ìyẹn ò down tẹ́ máa yìnbọn.
So operation mélòó lẹ́yìn bá wọn ṣe báyìí?
So ẹyọ kan yẹn, ìgbà tí wọ́n ṣe yẹn, so mo wá sọ pé èmi ò tẹ̀lé wọn lọ mọ́.
Ló jẹ́ kẹ́ máa tẹ̀lé wọn lọ?
Bẹ́ẹ̀ ni.
Kí lorúkọ yín?
Monday Igwe.
Ìyàwó yín kọ́, bó ló wà?
Ìyàwó mi ó wà ní Ìjẹ̀bú Igbó bẹ̀, bí ó ṣe ṣẹlẹ̀ yìí mi mọ bí ó bóyá òun náà.
Àwọn ọmọ yín kọ́?
Àwọn ọmọ mi wà, àwọn jọ wà ní.
Kí lẹ fẹ́ kí ìjọba ṣe?
Ah, ló yẹ kí ìjọba kó ṣàánú mi, torí kì í ṣe kó ṣàánú mi.
Matthias.
Please speak up.
Ifeanyi Matthias. Ifeanyi Matthias.
Ifeanyi Matthias.
Matthias.
Láti
Ebonyi State.
Ebonyi State. Á tó bí ọdún mélòó ló ti wà níjẹ̀bú-Igbó?
Mi gbé Ìjẹ̀bú-Igbó. Mi gbé Ìjẹ̀bú-Igbó.
Níbo lò ń gbé?
Anambra mo gbé.
Anambra. Báwo ni ìrìn àjò ẹ ṣe wá dé Ìjẹ̀bú-Igbó?
Tí ọ̀rọ̀ fi di wípé ẹ̀ ń jí àwọn èèyàn gbé nílùú Ìjẹ̀bú-Igbó?
In-law mi ló máa ń mú mi wá sí, máa ń wá láti Anambra wá sí Ìjẹ̀bú-Igbó.
Ta ni?
In-law mi.
Ńlọ.
Ifeanyi Benjamin.
Ifeanyi Benjamin. Ṣé Ifeanyi yẹn gangan ni orúkọ surname yín ni?
No.
Ṣèbí Ifeanyi ló pera ẹ̀ sìn?
Yes.
Ifeanyi kí ni?
Matthias.
Ma?
Matthias.
Matthias. Tìbí yẹn náà Ifeanyi Benjamin.
Yes.
Ok, Matthias ní surname títí ẹ. Orúkọ yín kan papọ̀ ni àbí Ifeanyi lẹ́jọ́ ń jẹ́?
Yes.
Láti bí ọdún mélòó ló ti wà ní Ìjẹ̀bú-Igbó?
Mi ò gbé Ìjẹ̀bú-Igbó, máa ń wá láti Anambra.
Ok, gbogbo iṣẹ́ tó wọ́n ní ẹ ṣe yẹn, wà wá láti Anambra, wàá ṣe, wàá tún padà sí Anambra. Bẹ́ẹ̀ jẹ́ ká bèrè wò lákọ́kọ́ tẹ́ ẹ kọ́kọ́ ṣe, báwo lẹ ṣe ṣe?
POS.
Hmm?
POS.
Ó yá, mò ń gbọ́, ṣàlàyé báwo lẹ ṣe ṣe, báwo lẹ ṣe gbà, èló lẹ gbà lọ́wọ́ àwọn òbí ẹ̀.
Mi ò mọ orúkọ ọbẹ̀ bọ̀, wọ́n ṣáà ní pé Ìjẹ̀bú-Igbó ni, so ọ̀ṣà Ifeanyi ló gba ojú window wọlé, so through window ó gba jáde sí passage, so ló wá ṣílẹ̀kùn fún àwa wọlé. So from there ibi tí tó mú wa lọ kò ń ṣe ibi tí tó sọ pé ẹni yẹn ń gbé. So àti ibẹ̀ tó bá yẹ wọlé ni wá bá máa kan, máa yẹn ló wá mú wa lọ sí ilé oní POS yẹn. So máa yẹn ló wá lọ kọlẹ̀kùn ilé oní POS. So ìgbà tó dẹ̀ kọlẹ̀kùn, ó ṣáà ṣílẹ̀kùn, wọ́n ṣílẹ̀kùn ṣá. So ibi tó ti jọ ń drag láti ojú window ní Ifeanyi ti yìnbọn tó fi bá máa yẹn ní ikùn. So a ṣáà fi force ṣílẹ̀kùn, a wọlé. A rówó gba káàdì MTN àti Glo pẹ̀lú POS machine òun náà, pẹ̀lú fóònù wọn, òun la gbà lọ́wọ́. So nǹkan tá a rí bẹ́ẹ̀ ni a lè kúrò ńbẹ̀.
Ìyẹn ni àkọ́kọ́ tẹ́ kọ́ ṣe, ẹ gbé èèyàn kankan lọ́nbẹ̀?
No.
Ó yẹ wo wá ní kejì, àti pé oṣù wo ní kejì yẹn?
Mi ò rántí o, mi ò rántí mo.
Ó yá, báwo lẹ ṣe ṣe kejì yẹn? Mélòó ni gbogbo eléyìí tẹ́ ti ṣe?
More than POS ó jẹ́ five.
Mọ́ POS ló jẹ́ five, ṣùgbọ́n POS làkọ́kọ́ tí wọ́n máa bá wọn ṣe, àbí?
Yes.
Ó yá, rántí èwo ní kejì, o ò rántí kejì àbí? Wọ́n ní méje lẹ ti ṣe.
Mo rò ní tó kejì.
Ok, ó yẹ àwọn wo ló rántí? Ẹ́?
Ok, ọmọ kànga ní second one tí mo ti bá wọn ṣe tó jẹ́ kórí kejì.
Kí lórúkọ ẹ tẹ́ jù sí kànga? Ibo lẹ ti mọ̀? Báwo ló ṣe jẹ́?
Mi mọ̀ rí àwọn Ifeanyi ló mọ, wọ́n kàn mú mi lọ ni.
Báwo lẹ ṣe ojú títì lẹ ti lẹkùn wọ́n sí wọn ṣáà lẹ ṣe pa pàdé kẹ́ tó jù sí kànga?
Ilé wọn ni.
Ilé wọn lẹ ti lọ gbé?
Bẹ́ẹ̀ni.
Dúró, ṣé ilé àwọn pípín yẹn lẹ ti máa lọ ń gbé wọn ni, tẹ́ máa ń gbé wọn kúrò ní? Ṣé mọ́tò lẹ fi ń gbé wọn ni, ṣọ́kadà lẹ fi ń gbé wọn ni, báwo lẹ ṣe ń ṣe gan?
Àlù mọ́tò, ẹsẹ̀ ló máa ń lò.
Ẹsẹ̀ lẹ̀. So táwọn yẹn bá wá ń tẹ̀lé yín, ṣé ẹnikẹ́ni ò ní béèrè pé kí ló dé tẹjọ́ ń lọ ni? Àbí orú táìmù lẹ máa ń ṣe àwọn iṣẹ́ yẹn?
Tá bá ń lọ, à ń padà, à ń gbójú ọ̀nà, inú igbó la máa ń gbà.
Ẹ̀hẹ́n. Àwa tó bí aago mélòó lẹ máa ń ṣe àwọn iṣẹ́ náà?
Ó depend the time tí ó bá dé ni. Bí i 9 àbí 10 ṣá, something.
Èyí tí wọ́n ní ẹ jù sí kànga yẹn, kí ló dé tẹ jù sí kànga? Èló làwọn òbí ẹ̀ ti fún yín ká tó jù sí kànga, àwọn ẹbí ẹ̀?
Mi ò mọ iye tó gbà, wọ́n ṣáà fún mi ní change lọ fún mi ṣá, mi ò mọ iye tó gbà.
Èló ní change tó ń sọ fún wọ́n?
200 lọ fún mi.
₦200?
200,000.
200,000. Ẹ̀wá tẹ́lẹ̀ tẹ́ bá ti gbówó tó lẹ máa ń jù wọ́n sí kànga, àbí ikú ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ fi ń pa wọ́n?
Wọ́n kàn keep yẹn síbẹ̀ lọ́jọ́ yẹn pé wọ́n sọ pé tó bá ti, tí Ifeanyi sọ pé tó bá ti san, tó bá ti gba owó lọ́wọ́ àwọn òbí ẹ̀, pé ọjọ́ kejì pé wọ́n máa sọ fún àwọn òbí ẹ̀ ibi tó wà, pé wọ́n á dẹ̀ lọ rescue ẹ̀ ńbẹ̀.
Kànga yẹn, ṣó lómi ni àbí kò lómi?
Omi díẹ̀ wà ńbẹ̀.
Omi díẹ̀ wà ńbẹ̀. Ó yá, ìyẹn ti jẹ́ ìkejì, èwo ní kẹta?
Kẹta ni ọmọ yahoo.
Ọmọ yahoo. Ó yá, báwo lẹ ṣe rí yẹn mú?
Mi ò mọ orúkọ bẹ̀, but àwọn ló máa kàn tẹ̀lé wọn lọ, máa ń tẹ̀lé wọn lọ ni. So ìyẹn ṣá wà, ó wà ń ta ṣá, tàbí mú Ifeanyi dẹ̀ mú wọlé, a dẹ̀ wọ́n gbé system ẹ̀, wọ́n gba fóònù ẹ̀. So a dẹ̀ mú wọnú igbó. So
Kí lẹ wá ṣe fún yẹn?
Wọ́n ní kó fún wa lówó, ó dẹ̀ ní pé òun ò lówó. So wọ́n ṣáà ní kó pé àwọn family ẹ̀ tó máa fún wa lówó. Ó ní pé kò sẹ́ni tó máa pè. So from there ṣá, wọ́n ṣá pa wọ́n á pa, then a dẹ̀ bury ẹ̀.
Kí lẹ fi ẹ bẹ́ orí ẹ̀?
Wọ́n yìnbọn fún un.
Wọ́n yìnbọn fún un. Èló la padà gbà lọ́wọ́ àwọn òbí ẹ̀?
Mi ò lè sọ yẹn because kò ń ṣe èmi ni mo wà in charge.
Èló ló wá gbà lórí ọ̀rọ̀ ní ọmọ yahoo tẹ́ sọ yẹn?
150 lọ fẹ́ mi.
150. Ó yá, ìkẹrin ńkọ́?
Kẹrin ni ìyá kan tó ń ta oúnjẹ ní Láwà.
Láwà lágbègbè ibo nílùú wo?
Ìjẹ̀bú.
Níjẹ̀bú.
Láwà náà ni, àwa náà ni.
Àwà, ok.
So ó náà tó ń jẹ ṣá, a ṣáà dúró tì, a dúró dè níwájú ilé wọn. So wọn tó máa dé, so a ṣáà tẹ̀lé wọn wọnú ilé wọn, inú yàrá wọn. So a try láti mú ọkọ ẹ̀ bọ̀, ọkọ ẹ̀ ò gbà tẹ̀lé wa. So òun ni ìyàwó ẹ̀ ṣe wá sọ pé òun máa tẹ̀lé wa wọlé, òun máa tẹ̀lé wa lọ. So bó ṣe tẹ̀lé wa lọ nìyẹn. So ìyàwó ẹ̀ ní pé ká fi ọkọ ẹ̀ lẹ̀, pé òun máa tẹ̀lé wa. So bí ìyàwó ṣe tẹ̀lé wa lọ nìyẹn. So ó dàbí 57,000 ló wà nínú báàgì wọn pẹ̀lú fóònù wọn, fóònù ìyá yẹn, then pẹ̀lú POS machine. So bàtà máa dé inú igbó, ibi tá a ti fẹ́, tí ìyá sọ pé ẹgbẹ́ ń gbá wọn, pé àwọn fẹ́ mú mi, èmi àti ọ̀rẹ́ mi kan náà yọ la fẹ́ lọ bomi níbi tá a ti fẹ́ lọ bomi, pé ẹgbẹ́ ń gbé mi náà, èmi náà fẹ́ mú mi because a kọjá odò kan. So ibi tá a ti fẹ́ lọ mú mi ni a ti ń bọ̀ lọ́nà tí mo ti gbọ́ ohùn ìbọn pé wọ́n ti yìnbọn fún ìyá. Mo débẹ̀, wọ́n ti yìnbọn fún. Mo dẹ̀ bá po pé kí ló ṣẹlẹ̀, kí ló tó fi yìnbọn fún. Ó ní pé ìyá yẹn ṣagídí, pé ó sọ pé ó ní ìyá yẹn sọ pé tó bá máa pa òun, pé kó pa òun, pé àwọn ọmọ òun, pé ìyá ò ní já àwọn ọmọ òun. So that's why ṣé torí ẹ̀ ló yìnbọn fún, ó ní torí ẹ̀ ló ń ṣe yìnbọn fún. So kò dẹ̀ sí nǹkan tí mo fẹ́ ṣe sí.
Kí ló wá ná fún ẹ lórí ọ̀rọ̀ owó ìyá yẹn?
Lọ fún mi náà, ó dàbí 150 náà lọ fún mi, 150 náà ló fún mi lọ́jọ́ yẹn.
Ṣé àwọn ẹbí ẹ̀ padà fún yín lówó?
After one week, mi mọ̀, after one week, because ọjọ́ kejì èmi fi bínú padà sí Anambra. Mo bínú padà sí Anambra. So bí àwọn after 3 days tèmi dé Anambra ni àwọn bá dé padà. So mo dẹ̀ béèrè pé how far, báwo dẹ̀ ni ọ̀rọ̀ owó? Wọ́n sọ pé wọ́n ṣì ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ owó. Going to one week ṣá, ó kọ́ pé mi ò fún mi ní cash 150,000. So nǹkan tí mo mọ̀ bẹ́ẹ̀ ni.
Táwa ni ẹnì karùn-ún?
Ẹnì karùn-ún ni máa ti àrẹ ní express Ìjẹ̀bú-Òde. So ìyẹn kò sí wọn àrí ṣíṣì gbà lọ́wọ́ yẹn, ₦1 million ló ní kó wà ní account òun. So ó dẹ̀ fún wa password ẹ̀. So a dẹ̀ try láti yọ owó láàárọ̀ ọjọ́ kejì. So wọ́n ti block, wọ́n ti change password fóònù, àrí ṣíṣì gbà, mi gba ṣíṣì, mi gba owó kankan bẹ́ẹ̀, mi rí nǹkan kan gbà bẹ́ẹ̀.
Ní express ibo lẹ ti gbé yẹn?
Ìjẹ̀bú-Òde.
Iṣẹ́ wo lẹni yẹn ń ṣe? Báwo lẹ ṣe mọ̀?
Ó sọ pé máyì ló sọ pé manager Kwari lòun. So aṣá ṣáàtì lé wọn ṣá, àrí nǹkan kan. But wọ́n gbé system ẹ̀, wọ́n dẹ̀ gba fóònù ẹ̀. So ó tẹ̀lé wa lọ wọnú igbó. So ìgbà tó sọ pé òun ní 1 million, ó dẹ̀ ti promise wa pé òun máa fún wa lówó lọ́jọ́ kejì. So wọ́n á gbé sínú kànga yẹn pé tó bá ti di àárọ̀, tó bá ti fún wa lówó, then á lè pa àwọn ẹbí ẹ̀ pé kó lọ mú nínú kànga tó wà. So ìgbà tó dẹ̀ máa dàárọ̀, tó dẹ̀ máa Ifeanyi ṣá sọ fún mi pé òun ò rò pé wọ́n ti change, òun fẹ́ ṣe transfer, pé wọ́n ti change password. So that's all I know for Wọ́n sí wọn ṣe wọn kọ́ fún.
Ẹ báwo lẹ ṣe wá pààyàn? Wọn ṣe kọ́kọ́ fún un, ó wà lọ, ó kàn lọ tiẹ̀.
Yes.
Bóyá èwo ni kẹfà?
Ìkẹfà náà ni mo sọ sí.
Mo fẹ́ bèrè eléyìí wípé
Kábíyèsí yẹn nǹkan?
Ìkẹfà ni kábíyèsí yẹn ni last one.
Ti kábíyèsí, kábíyèsí wo nìyẹn? Báwo ló ṣe jẹ́? Kí lẹ ṣe fún kábíyèsí?
Wọ́n máa ń pè bẹ́ẹ̀ ní ṣé na ṣebí náà Àpáràkì ẹ̀ Àpáràkì. So àwọn Ifeanyi ló mọ ọbẹ̀, mi mọ ibi kankan níbẹ̀. So ọkọ̀ mú mi lọ́nà ni. So aṣáà débẹ̀, àdúró dé wọn. Ìyàwó ẹ̀ wá bọ́ta ní lálẹ́ yẹn, wá ṣílẹ̀kùn bọ́ta. So bó ṣe bọ́ta, aṣáà tẹ̀lé wọlé, wá fi force tilẹ̀kùn. Bí ó fipá sí ilẹ̀kùn yẹn, ilẹ̀kùn yẹn glass ṣá ní, ilẹ̀kùn yẹn strong, ó dàbí glass ni. So báyìí wọlé nìyẹn. So wọ́n ṣá gbé báàgì, wọ́n ṣá béèrè pé ibo ni owó wà, wọ́n náà wọ́n lówó. So ibi tó ti ń search, wọ́n ṣá gbé báàgì. Later later, ìgbà tá máa mú ìyá yẹn wọnú igbó, nǹkan tá rí nínú báàgì ni àwọn passport nǹkan kan pẹ̀lú àwọn nǹkan tó dàbí dọ́là but kò ń ṣe dọ́là. But later later, Ifeanyi bá lọ sọ́dọ̀ àwọn Aláàjì, ó sọ pé Aláàjì sọ pé òun ò lè ra, òun ò kí ń ra irú ẹ̀, pé kò ń ṣe dọ́là. So nǹkan tí mo rí síbẹ̀ náà ni àgbà ṣíṣe.
Nígbà tó sọ̀rọ̀ sọ wípé wọ́n kàn tùpá sílẹ̀kùn yẹn ti kábíyèsí yẹn, pé lẹ̀kùn yẹn dẹ̀ ṣí, ṣùgbọ́n wọ́n jẹ́ kó yé wa pé ẹ yìnbọn fún kábíyèsí.
Irọ́, a yìnbọn fún wọn. Mo yìnbọn wọn.
Ó dà. Èwo wá ní kejì ẹ̀?
That's the last one, òun náà ní keje tí mo sọ náà ní keje.
Mẹ́fà lèmi ti kà á lẹ̀ tí mi bá ṣàṣìṣe.
Keje ni, kò sí mi ìwé tí mo ti, yes, Yes.
Aṣọ ti kábíyèsí. Aṣọ ti POS. Aṣọ tó nírẹsì.
Yes.
Ẹ̀sọ́ tọmọ yahoo.
Yes. Ọmọ àti sọ
Ẹ́?
Bàbá ẹdẹ ọ̀sán.
Àti sọ ọmọ Ẹ̀hẹ́n, last one ni bàbá yẹn. So bàbá wọn ní Ìjẹ̀bú-Igbó náà ni bàbá yẹn. So mi mọ̀ bẹ́ẹ̀, àwọn náà lọ mú mi lọ. So a ṣá gbé bàbá ṣá, bàbá ń lọ church láàárọ̀. So a ṣá gbé bàbá wọnú igbó àárẹ̀, ó dàbí 7,000 ló wà lápò, 7,000 ló wà lápò wọn.
Èló lẹ wá padà gbà lọ́wọ́ ẹbí bàbá?
Mo mọ̀ because Ìbú àti Ifeanyi ló ń ṣiṣẹ́ lọ́rọ̀ owó.
Èló ló wá fún ẹ lórí ọ̀rọ̀ bàbá?
250 ni mo gbà ní.
250,000 ni.
That is all.
Ìbéèrè yẹn tí mo fẹ́ béèrè lẹ́ẹ̀kan ni wípé o ní Anambra ló ń gbé, láti Anambra ló ti máa ń ṣe. Ọjọ́ mélòó ló máa ń lò ní Ìjẹ̀bú-Igbó tó bá kúrò l'Anambra wá sí Ìjẹ̀bú-Igbó? Ọjọ́ mélòó ló máa ń lò kó tó fi padà?
Mo lè débi ré ni, mo lè débi ré, mo lè dé because ma night ni máa wọ̀. Mo lè wọ night bí àná, àdé ilé ni. Then ó lè jẹ́ ọjọ́ náà máa ṣe, ó lè jẹ́ ọjọ́ kejì tí máa ti ṣẹ́ tán lọ́jọ́ kejì, mi ń padà lọ ní tèmi.
Ṣẹ́yìn náà wà ní sùn nínú igbó tẹ́ bá ń kó wọn sílẹ̀, ẹjọ́ máa dúró wu ẹ̀rù mọ́ tàbí báwo?
Èmi máa ń fún wọn lẹ́nu because kò sí nǹkan tí mo ń ṣe nígbà. Máa ń fún wọn lẹ́nu. Tó bá ti ṣẹ́ tán ọjọ́ kejì.
Ọmọ mélòó ló ti bí?
Méjì.
Méjì, ọkùnrin àbóbìnrin?
Ọkùnrin kan, obìnrin kan.
Ìyàwó ẹ̀ ńkọ́?
Ìyàwó mi wà, wọ́n wà pẹ̀lú mi.
Iṣẹ́ wo ló kọ́ gangan láàárọ̀ ọjọ́?
Nǹkan mechanic machine àti generator.
Kí ló wá ṣẹlẹ̀ tó kúrò nídìí iṣẹ́ mẹkáníìkì? Àbò sì ń ṣe méjèèjì mọ́ náà?
No. Ìgbà tí daddy mi kú ni mo fi iṣẹ́ lẹ̀, mo wá ń gun ọ̀kadà, mo dẹ̀ ń dá oko díẹ̀díẹ̀.
Ní ìlú wo?
Ní Ìjẹ̀bú-Òde mo ti ń dáko náà, mo ti ń dáko bọ̀, mo dẹ̀ ń dáko Anambra náà, but normal for now.
Wọ́n nínú ọ̀rọ̀ tó sọ tẹ́lẹ̀, olóògbé Ìjẹ̀bú Òde ló sọ.
No, Ìjẹ̀bú-Igbó lẹ sọ pé mo gbé, mi sọ, mo sọ pé mi gbé Ìjẹ̀bú-Igbó.
Ìjẹ̀bú Òde ló.
Ìjẹ̀bú-Òde ni mo gbé.
Ó yá, jẹ́ kí kinní kan yé wa. Ṣé ohun tó ń gbìyànjú àti sọ ni pé Anambra ló máa ń padà sí gbogbo operation tẹ̀ ṣe, àbó máa ń sùn Ìjẹ̀bú Òde lẹ́ẹ̀kọ̀ọ̀kan?
No, màá ti ṣe tó mọ́ ń padà because mọ̀mísí mi ò mọ̀ pé máa wá sí.
Oko tó bá dá sí Ìjẹ̀bú Igbó ẹ̀ sí Ìjẹ̀bú Òde, àwọn wo ló ń wà ní ìjà Ìjẹ̀bú, báwo ló ṣe mójútó?
Nígbà tí mo ti lọ sí Anambra, mi dẹ̀ mo ti fi oko lẹ̀ sí
Òyà ní Anambra yẹn, ṣé òwò gan ló ṣe ní Anambra?
Mo ń gún ọ̀kadà, mo dẹ̀ ń ta petrol àti oil.
Petrol kẹ̀, ṣé petrol attendant ní ẹni?
Black market.
Ok, àti oil. Pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, kí ló rò pé o fẹ́ kíjọba ṣe?
God bless you.
And you too.
Kò èmi náà kí èmi náà ṣiṣẹ́ náà, kò ṣe pé I really want to do it, but mi ò lè sọ pé nǹkan báyìí ni, because táyé pé mo lè kú gan before today, màá ti para mi before today because I didn't know, mi mọ nǹkan tí mo tó sọ mi sí. So all I need is that just táwọn ọlọ́pàá wá sọ pé àwọn lè pa mí, so I will wait for God time so that if God forgive me ṣá, I know say àwọn tí mo ṣẹ̀ náà máa dáríjì mi, but èmi ṣá mọ̀ pé báwo máa sọ, God wish is my command. Nǹkan tọ́lọ́run bá ti fẹ́ ó ṣe fún mi, òun nìkan ṣe fún mi, òun ní káwọn ìjọba káwọn.
Gbogbo àwọn owó tí ẹ gbà tẹ́ gbàjọ yìí, kí làwọn nǹkan tó fi ṣe gangan?
Owó yẹn náà kò ń ṣe pé wọ́n fún mi lẹ́ẹ̀kan náà. Bí kò fún mi ní 100,000, then school fees dey for my children. So àwọn àbúrò mi náà wà tá jọ ń gbé náà, máa ra oúnjẹ sílé, mo lè máa ra bí mo ra bí 30,000, 40,000, máa fi ra bí petrol àti oil yẹn. So díẹ̀díẹ̀. So ìyàwó dẹ̀ wà ń bẹ̀, àwọn ọmọ náà wà ń bẹ̀, so a máa jẹun. So kò ń ṣe pé wọ́n fún mi ní ọkọ̀ dédé fún mi ní bí wọ́n fún mi 1 million àbí 500,000, irọ́. Bí kò fún mi ní 100,000, bí kò fún mi 50,000, bí kò fún mi ní 150. So kò ń ṣe owó tí pé mo lè ṣe nǹkan. I later blame myself because kò ṣe owó tí kò ń ṣe iṣẹ́ tí mo lè ṣe, kò ń ṣe iṣẹ́ tí mo lè ṣe. Kò ń ṣe so.
Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí, báwo ló ṣe jẹ́ sí yín? Báwo lẹ ṣe mọ́ra? Kí ló pa yín pọ̀?
Nǹkan tí mo kàn mọ̀ ń bẹ̀, mo mọ̀ fún wọn ni pé Ifeanyi Benjamin in-law mi, let's say they are the same language. But the same Ebonyi State náà ni, but èdè tí wọ́n yàtọ̀ sí èdè tọ̀dọ̀ mi.
Ṣé Ebonyi náà nìwọ náà àbí Anambra?
Ebonyi State ni.
Ebonyi, but ó wá ní different language, àbí?
Yeah.
Bí ìpínlẹ̀ Ògùn ṣe ní oríṣiríṣi èdè bíi Ìjẹ̀bú, Ẹ̀gbá àti Yewa bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni. So let me say he's my in-law ṣá. Let me say he's my in-law ṣá. In-law mi ló jẹ́. So that's what I know
Ìgbà tẹ́yìn bá a nídìí iṣẹ́ ìtẹ́lẹ́pọ̀ náà wà ńbẹ̀, báwo lẹ ṣe, báwo ló ṣe rí lára yín gbà ẹ̀yin náà wà níbí?
Tẹ̀lẹ̀ jẹ́ àná sí.
Ah, ó mama, ó mọ̀ nǹkan tí èèyàn kì í ṣe, mi lè sọ fún pé why tó fi bẹ̀rẹ̀ tó fi ṣe kọ́lọ́run make God have mercy náà ni. So me for me know say na so e go be, I for no
Alright, give the mic to him.
Chukwuma Bartholomew.
Eh?
Chukwuma Bartholomew.
Please mic the mic.
Chukwuma Bartholomew.
Bartholomew.
Yes.
How many operations did you follow them to? Use the mic, please.
Operation tí mo bá wọn ṣe ní Bàbá Adéìfẹ́.
Bàbá Adéìfẹ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé lè tí a lọ wú nínú kànáà ní bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn sìn?
Bẹ́ẹ̀ni.
Àti èwo lẹ tún ṣe?
Àti ọmọ yahoo yẹn. Ọmọ yahoo.
Ọmọ yahoo. Ó yẹ jẹ́ ká sọ̀rọ̀ bàbá Adéìfẹ́ yẹn. Báwo lẹ ṣe mọ bàbá Adéìfẹ́? Báwo ni ó ṣe di pé wọ́n padà pa bàbá Adéìfẹ́? Èló ni wọ́n gbà lọ́wọ́ bí bàbá Adéìfẹ́? Question mẹ́ta nìyẹn. Báwo lẹ ṣe mọ bàbá Adéìfẹ́?
Bàbá Adéìfẹ́ yẹn, bọ̀bọ̀ Ifeanyi Benjamin ni, àtijọ́ wà ń Jẹ̀bú tẹ́lẹ̀ kó tó di pé ó locate lọ sí Anambra. Kó tó di pé ó padà sí Anambra. So a ti ń bá wọn ṣiṣẹ́, iṣẹ́ odò lèmi ń ṣe, fish pond. So ìgbà tí ó máa wá sọ́dọ̀ mi, àti ó jẹ́ bí family relation la jẹ́. So máa wá sọ́dọ̀ mi bí ẹ̀gbọ́n. So ìgbà míì tó bá ti lọ Èmi ni.
Ta ló jù náà ẹ̀yin méjèèjì? Ó yá.
So ìgbà míì tá a bá ṣiṣẹ́, ó máa wá bá wa, ó máa join, a máa jọ ṣiṣẹ́ odò yẹn. Bá ṣe jọ mọ bàbá Adéìfẹ́ nìyẹn.
Adéìfẹ́ nìyẹn.
So
Ó yá, báwo lẹ ṣe gbé bàbá Adéìfẹ́?
Ní ìjọ first New Year, on the first, wọ́n lọ sí church náà ni.
Ẹ lọ gbé wọn.
Bẹ́ẹ̀ni.
Òun ni òun sọ lẹ́ẹ̀kan pé wà tó ń dán gbé lẹ́nu ẹni tó lọ sí church lẹ́ẹ̀kan níjọ́ Sunday.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Mélòó lẹ gbà lọ́wọ́ ẹbí bàbá Adéìfẹ́?
Ifeanyi yẹn àti àbúrò ẹ̀ Ìbò, àwọn ló ń di transaction lọ́wọ́. Wọn á mọ actual amount.
Èló ló wá fún ẹ̀yin lórí ọ̀rọ̀ owó yẹn?
Iye tó fún èmi, 200.
200,000.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fún yín lórí ọ̀rọ̀. Kí ló dé tẹ pa bàbá Adéìfẹ́ lẹ́yìn tẹ gbowó lọ́wọ́ ẹbí wọn?
Ah, reason ni pé àbá táwọn bá ti múlẹ̀ ní àjọ ń sọ pé bóyá a fẹ́ lọ pààyàn, tá bá ti débẹ̀ pé ká gba owó lọ́wọ́ wọn. But ìsí tá bá ti débẹ̀, bí pa àwọn ló mọ nípa transaction, bó ṣe máa transfer owó. Wọ́n máa ní ìgbà tí a bá ti bá cash pé bóyá ká keep wọn, a máa ní ká keep wọn sí oko, bóyá tó bá máa di ọjọ́ kejì wọ́n máa send owó. Àwọn máa ní tó bá máa ṣe bẹ́ẹ̀ pé wọ́n lè find ẹ̀. Tó bá ti rí onítọ̀hún, wọn ò ní fẹ́ sanwó. So àbá yẹn làwọn máa ń mú wá, tó bá dẹ̀ ti mú wá bẹ́ẹ̀, a ní kó wá ká pa.
Kí lẹ fi pa bàbá Adéìfẹ́ yẹn?
Ìbọn.
Ìbọn. Kò lẹ ti rí ìbọn yẹn?
Ifeanyi yẹn náà ló máa ń mú, tó máa ń mú wá.
Ló ní ìbọn, àbí?
Bẹ́ẹ̀ni.
Ta ló kọ́kọ́ dénú iṣẹ́ yìí nínú ẹ̀yin àti Ifeanyi yẹn?
Ah, èmi mo níṣẹ́ tí mò ń ṣe steady tí everybody mọ̀ mí níjẹ̀bú, kò sí anybody tí ò mọ̀ mí.
Iṣẹ́ wo?
Iṣẹ́ pond yẹn.
Pond yẹn.
Èmi fúnra mò ń sin ẹja. So mi ò ń ṣe oní kíní, even at all bó ṣe ṣẹlẹ̀ yìí gan, most wọ́n máa wà confused ó pọ̀.
Ẹ báwo ni ẹ̀yin ṣe wá bára yín situation? Ta ló ti ń ṣe tẹ́lẹ̀? Ta ló mú ẹnìkan wọ̀ ọ́?
Ifeanyi yẹn gangan ni.
Báwo ló ṣe ṣàlàyé fún yẹn? Ṣàlàyé fún mi, báwo ló ṣe wá bá yín? Báwo lẹ ṣe gbà?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọdún mọ̀ pé mo máa ń ṣiṣẹ́ steady steady nípa iṣẹ́ pond. So suddenly ó kọ̀ wá láti Anambra pé à, iṣẹ́ tí ẹ̀gbọ́n tẹ̀ kàn ń ṣe látijọ́ yìí tí ò sí changes, ẹ̀ kàn ń suffer ara yín nǹkan kan bẹ́ẹ̀. At least tá bá rí means, tá bá máa rí anybody tá lè rob ṣe kíni. Mo ní iṣẹ́ tí mò ń ṣe tí ibi tí mo wà yìí wọ́n ti mọ̀ mí gan. Àtọmọdé àtàgbà wọ́n mọ̀ mí àti mo ti di Ìjẹ̀bú already.
Èwo wá lákọ̀ọ́kọ́ tẹ tẹ̀lé lọ ṣe?
Ó ní bàbá Adéìfẹ́.
Òkè yẹ, báwo lọ̀rọ̀ ti oníyàwó, àbí ṣé ìyàwó lẹ pè é?
Bẹ́ẹ̀ni, ok, yahoo la kọ́kọ́ ṣe.
Ìyàwó lẹ kọ́kọ́ ṣe. Báwo ni ti ìyàwó yẹn ṣe jẹ́? Yẹn ṣàlàyé.
Wọ́n ní fish pond lẹ́yìn ibẹ̀, fish pond kan wà lẹ́yìn ibẹ̀. Iṣẹ́ náà ni a lọ ṣe ń bẹ̀. So suddenly ó dé láti Anambra. Tó bá ti dé bẹ́ẹ̀ yẹn, á pé ibo ni mo wà. A ní à ń ṣiṣẹ́ níbi báyìí báyìí. So bó dẹ̀ ṣe wá wá bá wa ń bẹ̀, tá direct ẹ̀ tó wá bá wa ń bẹ̀. On a way pé à ń ṣiṣẹ́ lọ, a fẹ́ jáde torí ẹ̀gbẹ́ ilé ẹni yẹn la kọjá. Bó ṣe ń béèrè lọ́wọ́ wa pé ṣá mọ ẹni tó kọ́lé yìí, torí ilé yẹn wípé wọ́n ṣẹ̀ parí ẹ̀ ni. Wọn ò tẹ̀ tí ì parí ẹ̀ tán. Ó ní mi ò mọ̀ o. Ó ní à, ẹni tó máa kọ́lé yìí ó máa jẹ́ pé ó ní change lọ́wọ́. So àti ibẹ̀ ló ti mú idea yẹn wá pé bóyá ká lọ rob ẹni yẹn. So bó ṣe
Owó Mélòó náà fún yín nínú ọ̀dọ̀ ẹni yẹn?
170.
170,000.
Bẹ́ẹ̀ni.
Lọ fún yín. Báwo lẹ ṣe ṣekú pa àbí ẹ padà release ẹ ni?
So bó ṣe débẹ̀ náà tó mú jáde, wọ́n béèrè owó lọ́wọ́ ẹ̀, wọ́n ní kò sí owó kankan lọ́wọ́ ẹ̀. Wọ́n ní kó pe àwọn parent ẹ̀. Báwọn yẹn ṣe ní kò sí owó lọ́wọ́ àwọn, tó bá máa di ijọ́ kejì àbí nǹkan, bá ṣe mú wọn lọ sínú oko. Àti ibẹ̀ náà, the same idea yẹn náà pé tá bá máa fílẹ̀, wọn ò ní fẹ́ sanwó.
Pé kẹ́ keep ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ ta ló wá ń yìnbọn fún ọ̀gbà tó ní kẹ́ keep èèyàn tó yẹ pé at the end of the day, ta ló ń pa wọ́n? Ṣóun náà ló máa padà pa wọ́n ni?
Ifá yẹn náà ni.
Náà ló ń pa wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Operation mélòó gbélé tẹ̀sí tẹ̀lé wọn lọ?
Ẹ bàbá àti ọmọ ìyàwó yẹn.
Nìkan?
Àti POS.
POS.
Bẹ́ẹ̀ ni.
Lẹ ti tẹ̀lé wọn lọ.
Bẹ́ẹ̀
Ṣé POS yẹn lòún ṣàlàyé lẹ́ẹ̀kan?
Bẹ́ẹ̀ ni.
Wípé báwo yẹ ṣàlàyé díẹ̀ bẹ́ẹ̀ ṣe ṣe.
Bá a ṣe wọlé.
Ẹni tẹ́ dúró, ẹni tẹ́ lọ bá nínú ilé tó sọ pé ibẹ̀ kọ́ ló ní POS ń gbé yẹn.
Bẹ́ẹ̀ ni.
Òun kọ́?
A filẹ̀.
Ẹ filẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ok. Ẹ fi wá lọ mọ́ ní POS.
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ fẹ́ kí ìjọba ṣe fún yín báyìí? Ó ní ìyàwó àtàwọn ọmọ yín wà?
Wọ́n wá ń jẹ̀bù.
Wọ́n wà ń jẹ̀bù.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ ti mọ̀ pé eléyìí ti ṣẹlẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ fẹ́ kí ìjọba ṣe?
Ṣojú àánú wò mí torí mo ti jìyà gan, mo ti ṣiṣẹ́ agbára, ṣe gbogbo ẹ̀. Up upon pé à ń ṣe irú àwọn nǹkan tí ò dá bẹ́ẹ̀ náà. Kò, mi ò yó, mi ò ṣe kíní, mo yìí ń struggle pẹ̀lú iṣẹ́ oko tí mò ń ṣe gbogbo ẹ̀. Tí ò dẹ̀ ṣe pé bóyá Chukwuma Bartholomew.
Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí? 10.
10, okay, with additional two. So 10 suspects.
Ẹ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.